Bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Nǹkan títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní dákun, mo máa ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá dóko níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́kan níta.
Má bàyé mi jẹ́, Àkànní.
Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá.
Lómi dáadáa.
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ.
Lómi
Egbò yín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ kán bóbó síta.
Ńṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún un.
Àlàní dákun, mò ń bẹ̀.
Lómi dáadáa.
Àkànní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Mo mú kó títí parí ń ro mi.
Gbogbo ló ń ro mí, okó ò le.
Okó kọ̀ kò lè pọ́n mi lẹ́nu.
Lómi dáadáa.
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́.
Ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́.
Àjàní dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Dákun ṣàánú mi.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá dóko níta.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Lómi dáadáa.
Lafunki.
Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ́.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi ó mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Yeah.
Bó bá ṣe mí ló lóko abẹ́rẹ́.
Fúnmi Ẹniọlá, I'm fine.
Jẹ́ kí dá mi mọ̀.
I'm just tired.
Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó, jẹ́ kí dá mi mọ̀.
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 Ẹ sọ̀rọ̀ sókè.
Bó bá ṣe mí ló
Lónìí lónìí ó, jẹ́ kí dá mi.
Níní ọlá onípẹ́pẹ́yẹ sọnù. Ẹ fún mi ní star o, give me star. Yeah, I'm tired, Lafunki.
Àdùkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀.
Má fọkàn sápọ́n.
Aládùkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀.
Má fọkàn sápọ́n.
Àwẹ̀rọ mi, mò
Àwẹ̀rọ
Níní ọlá, where's my star?
ń bẹ̀bẹ̀.
má bọ́bò sámọ́.
Mo ti ń bóbò sálẹ̀, mò ń ro mí.
Má fọkàn
Ẹ̀pọ̀ ń rọkọ bó tí gbóbò sálẹ̀.
Mo ti ń para mọ́ lára nǹkan mi o.
Bẹ́ẹ̀ náà lára ó máa kàn wọ́n.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ.
Má fọkàn sápọ́n.
Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ.
Má fọkàn sápọ́n.
Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Má fọkàn sápọ́n.
Ṣé mi ò rí bó o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀?
Má fọkàn sápọ́n.
Òbò tí mú ní gbàgbé ilé ń bẹ níta.
Òbò tí mo nígbàgbé lé ń bẹ́ ń ta.
Àràgbá yàmúyàmú ọmú ń bẹ lóde.
Àràgbá yàmúyàmú ọmú náà wà ń bẹ̀.
Wọn kó mu kó pọ̀ wọn ò ná nǹkan.
Má fọkàn sápọ́n.
Àwẹ̀lé mi, mò ń bẹ̀bẹ̀.
Má fọkàn sápọ́n.
Aládùúkẹ́ mi, mò ń bẹ̀bẹ̀.
Má fọkàn sápọ́n.
Àánú rẹ àtàwọn ọmọ ló ń ṣe mí o.
Má fọkàn sápọ́n.
Give me star.
Àdùkẹ́ mi, mo wá bẹ̀bẹ̀ o.
Má fọkàn sápọ́n.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okú ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí.
Hello?
Hello ma.
Kí lẹ fẹ́? Ṣe ẹ ń wo show yìí pé mo ń ṣe live ṣá?
Mo kúkú ń wo, mo kúkú ń wo, mo ń wo dáadáa.
Ẹ so kí lẹ wá pè mí fún gbà tẹ rí wípé mo wà live, mo dẹ̀ ṣì ń kọrin lọ́wọ́? Ẹ pè ní sí, kí lẹ pè mí fún?
Ẹ wo, ó ti pẹ́ tí mo ti ń.
Anyway, ẹ kúrọ̀lẹ́. Ẹ ó yẹ kí n jó, but mo ò fẹ́ wà insensitive torí ẹ bọ̀bọ̀ tí wọ́n ń sin lẹ́nìí, mi ò meet ẹ̀ rí láyé mi, so kò bóyá ó pẹ̀lú nǹkan tí mo ṣe lè jáde, so mi ò meet ẹ̀. Ó jẹ́ òṣèré tí mi ò meet rí láyé mi, but mo fi àsìkò yìí sọ wípé kí Ọlọ́run kó jọ kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, kí Ọlọ́run kó mú erùpẹ̀ kúrò, erùpẹ̀ burúkú kúrò ní ojú ẹ̀. Ó ti dé bus stop tiẹ̀ náà nìyẹn.
Ó ti bọ́lẹ̀. Gbogbo wa náà ni wọ́n ní òkú sunkún. Thank you, Níní Ọlá. Òkú sunkún òkú, akáṣọlérí sunkún ara wọn. Gbogbo wa là ń lọ ọ̀run, má kánjú bẹ́ẹ̀. Káṣá àṣàyè eré kó dára, ká jẹ́ kí ikú kó ká nǹkan tó dá mọ́ wa lọ́wọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi kì í ṣe ẹni tó máa ń bẹ̀rù ikú. So téèyàn bá kú, yàtọ̀ sí ọmọdé, pé àfi tó bá jẹ́ ọmọdé, ó máa ká mi lára bọ̀. Lágbàlagbà, mo máa ń wò pé gbogbo nǹkan tá ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ní anyways. Ọlọ́run ò dẹ̀ fi èjì kúnkú, but Ọlọ́run kó má jẹ́ ká kú ní wèrèwèrè, kọ́lọ́run kó jọ kó jẹ́ ká iṣẹ́ tá a ṣe ká dúró ká jẹ́. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́. Ibà o, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìbára ẹni mo ṣe, ọba tó dá okó àti òbò, gba ìjúbà mi. Ní ìjẹta mọ́ àná, gbogbo yín lẹ mọ̀ case Táíwò tí mo gbé wá. Ọkọ ẹ̀ ń jẹ́ Ọlámilékan. Ní àná, àwọn family ọkọ ẹ̀ kankan tí wọ́n pè lórí show, ẹ̀yin náà gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀. Ẹ̀gbọ́n wọn kan tó wá pè mí láti ìlú òyìnbó, tí mi ní sọ ìlú òyìnbó, ìyẹn ṣọmọlúàbí gan. At the end of the day, ó gbé èmi àti ọkọ Táíwò, which is ọmọ tó gbé ọmọ gba ọmọ mẹ́ta lọ́wọ́ ẹ̀, ó gbé wa sórí ìlà. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan, etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Èmi náà dẹ̀ bímọ obìnrin. Ẹni tó bá dẹ̀ máa wá sí ọ̀dọ̀ Yinka TNT, ó dàbí ẹni tó ń lọ sí Equity ni. You must go with clean hands. So mo máa pe ọmọ Táíwò yẹn wọlé, tó jẹ́ ìyàwó àti àwọn ẹ̀ tó ní ọmọ mẹ́ta yẹn. Mo máa béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ kí n tó really sọ̀rọ̀. But mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ ti ń bá case yẹn bọ̀, èní ni máa yanjú case yẹn. Táíwò ò jalè o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá Táíwò ṣiṣẹ́, Táíwò ò jalè, kò, I mean, Ọlámilékan ò jalè, kò fàdíyà o. Àwọn ọ̀rọ̀ kan dẹ̀ wà tí Táíwò sọ fún mi tó jẹ́ wípé ńgbà tí mo máa gbọ́ lẹ́nu ọkọ ẹ̀ náà, almost the same thing ni. Lára ẹ̀ ní pé Táíwò nígbà kan, ó ní Ọlámilékan san owó school fees, ó ló dẹ̀ san owó oúnjẹ àwọn ọmọ òun. Ó ní Ọlámilékan ló gbalé, ló ra àwọn nǹkan síbẹ̀. Nígbà tó dẹ̀ máa kó àwọn ọmọ, ó kó àwọn ọmọ, ó dẹ̀ kó àwọn nǹkan tó rà sílẹ̀. Àmọ́ wọ́n ní kí láìsí ìdí, obìnrin kì í jẹ́ kinní kan kúmólú. Mo máa béèrè àwọn questions kan lọ́wọ́ Táíwò tí n bá pè wọlé. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ bá mi fi ọkàn bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá fún èèyàn ní ọkọ, àròkò sí ọ̀dọ̀ ẹ̀. Gbogbo ẹjọ́ tí Táíwò rò fún mi, mi ní interest nínú nǹkan kan tó rò. Gbogbo ẹjọ́ tí Ọlámilékan rò, mi ní interest nínú nǹkan kan ju wípé ọmọ tí wọ́n gbà lọ́wọ́ Táíwò òun ló bá mi. Àgbà tí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ fún mi, wọ́n sọ àwọn nǹkan tó fà á tó fi di wípé bóyá wọ́n ò jẹ́ kí Táíwò rí ọmọ. Nínú àwọn nǹkan tó fà á yẹn, tẹ́ bá rántí àwọn nǹkan kan, mo ní nílùú yìí wọ́n máa ń gba ọmọ lọ́wọ́ àwọn èèyàn, but àwọn reason tí wọ́n fi máa ń gba ọmọ lọ́wọ́ obìnrin, mo sọ̀rọ̀ nípa obìnrin tí ò bá wà responsible, mo sọ̀rọ̀ nípa obìnrin tí ò bá tọ́jú ọmọ, obìnrin tó bá ní mental illness, mo sọ̀rọ̀ nípa obìnrin tó bá wà careless pẹ̀lú ọmọ, débi pé àwọn tí ò yẹ kó fídùn pẹ̀lú ọmọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní mess around, mess about pẹ̀lú ọmọ. Àwọn reasons tí wọ́n fi ń gba ọmọ ní ìlú yìí nìyẹn. Màá wá, mo fẹ́ pe Táíwò ká wò ó bóyá nínú àwọn reasons yẹn, bóyá àwọn kankan tiẹ̀ wà lọ́wọ́ Táíwò nínú àwọn reasons tí wọ́n fi ń pe ọmọ. Ẹ máa bá mi ká lọ. Tó fi gba ọmọ tí wọ́n fi jẹ́ kó ní access sí àwọn ọmọ yẹn, ẹ máa bá mi ká lọ. Torí ní àná àwọn, hello Táíwò, báwo ni o? Thank you, Níníọlá.
Ẹ kọ́ lẹ̀ mà, dáadáa ni mà.
Yeah, mo rí àwọn voice note tó send sí mi lánàá pé bíi threat to your life. Mo dẹ̀ pé Ọlámilékan, ó lóun ò mọ̀ nǹkan kan nípa ẹ̀. Àmọ́ mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀, Táíwò. Ó sọ fún mi wípé o ò ní owó tó o lè fi tọ́jú àwọn ọmọ yẹn nísìn.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn ọmọ yẹn ò fẹ́ gbà wọ́n, ò fẹ́ gba àwọn ọmọ yẹn, ṣùgbọ́n o kò fẹ́ ní access sáwọn ọmọ yẹn. Ìjẹ́ o máa ń pe àwọn ọmọ yẹn lórí fóònù? Ìjọ máa ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ lórí fóònù?
Mo kí máa ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ó wá kàn ọmọ yẹn ní December tí mo pe ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní láti sọ fún mi pé màmá ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2.
Máa gbọ́, ìjẹ́ máa dá mi ló, ìjọ máa ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ lórí fóònù rárá?
Mo máa ń bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2 àbí ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 3 tẹ́lẹ̀.
Bọ̀ ìjọ máa ń bá wọn sọ̀rọ̀ rárá?
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ nìyẹn, mummy, ó ní mo fẹ́ ṣàlàyé fún yín.
Okay.
Àtìgbà tó ti lọ kọ́ àwọn, tó ti wá kọ́ àwọn ọmọ ẹ lọ́dọ̀ mi, ẹ̀mẹ́rin ni mo ti rí wọn bá sọ̀rọ̀.
Now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìjọ rántí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọmọ ẹ obìnrin àti ẹnìkan nínú ilé tẹ̀ ń gbé? Mi ìfẹ́ kó sọ nǹkan náà.
Bẹ́ẹ̀ ni mà, nígbà tó fẹ́ ìyàwó ní 2019.
O rántí? Bá ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ìjọ rántí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọmọ ẹ obìnrin àtẹnìkan nínú ilé tẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni mà, ní 2019 nígbà tó fẹ́yàwó.
Kí báwo ní sùúrù, ní sùúrù. Mi ìfẹ́ kó sọ, má sọ detail yẹn fún mi o. Má sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi o. Níbo ló wà gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ìyá, tírú nǹkan báyẹn fi ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ wípé lọ́jọ́ Sunday yẹn, mo fẹ́ lọ ra foodstuff fún ọmọ ẹ ní Tinubu Market. Mo gbé kékeré dání, mo wá fún àwọn méjèèjì sílẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún ẹ pé kó má kúrò ní ilé. Kò sí èèyàn kankan tó máa ń bá mi dúró tì wọ́n.
Okay, now máa gbọ́, máa gbọ́.
Lẹ́ẹ̀kan ti wà lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Ìgbà tí ọkọ ẹ fẹ́ take it up, ìjọ wà lára àwọn tó bẹ̀bẹ̀ ipe kí wọ́n má take it up, àbó sí lára wọn?
Mi ì sí lára wọn. Bruno, ẹni tó ní close yẹn ló ń bẹ́ẹ̀, àtàwọn èèyàn tó jẹ́ tó wà ládùúgbò ló ń bẹ́ẹ̀ ní 2019.
Now from gbogbo àwọn nǹkan tí mo gbọ́, yàtọ̀ sí lẹ́nu ọkọ ẹ o, Ọlọ́run rí o, tí mo gbọ́ káàkiri káàkiri, àwọn nǹkan kan wà tó fi jẹ́ pé wọ́n gba, wọn ò jẹ́ kó ní access sí àwọn ọmọ yẹn.
Mi ò sí lára wọn mà.
Ìwọ náà dẹ̀ sọ fún mi pé o ò lè ráyè àwọn ọmọ yẹn. Mo bá wọn sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀ débi tó ń gbé tẹ́lẹ̀ pé o máa ń gbà mí, o máa ń fi àwọn ọmọ yẹn sílẹ̀, o máa ń jáde, o máa ń fi àwọn ọmọ yẹn sílẹ̀.
Tí mo fẹ́ lọ ra nǹkan ni mo máa ń jáde. Tí mo fẹ́ lọ ra nǹkan ni mo ò kí máa ń fi àwọn ọmọ yẹn sílẹ̀.
O máa ń fi àwọn ọmọ yẹn sílẹ̀.
Irọ́ ló máa ń pa.
O máa ń jáde. Then kò ṣe lẹ́kọ̀ọ́ ló sọ fún mi o, kò ṣe lẹ́kọ̀ọ́ ló sọ fún mi o, gbàgbé ẹ o, lẹ́kọ̀ọ́ kọ́ ló sọ fún mi o.
Irọ́ ni lẹ́kọ̀ọ́ ń pa. Mo lè fún nọ́mbà landlord mi ibi tí mo ti kúrò.
Then ìgbà tí mo fẹ́ bèrè question lọ́wọ́ ẹ, ìgbà tí Lẹ́kan sick, tí wọ́n ń gbé Lẹ́kan káàkiri, tí wọ́n wá ṣe àwọn àjò kan fún Lẹ́kan, kí ló ṣe pẹ̀lú àwọn nǹkan àjò tí wọ́n ṣe fún?
Màá send nọ́mbà landlord mi sí yín. Mi ì ṣe nǹkan kan mà. Mi ì ṣe anything pẹ̀lú àjò tí ilé kan ṣe.
Kí ni nǹkan tó ṣe pẹ̀lú àwọn nǹkan ẹ̀?
Èmi gan gba èmi gan gba jáde torí ó jí lọ́jọ́ yẹn, kò súnlé lọ́jọ́ yẹn. Lóru ló pè ní pé òun pọ̀jẹ̀ lẹ́nu, òun pọ̀jẹ̀ létí. Nígbà tí wọ́n máa tí máa rò lọ tó máa rò bọ̀, wọ́n ní pé ó lu nǹkan lára obìnrin ni. Obìnrin nígbà tí máa fi dé hospital ní ọdún yẹn, obìnrin yẹn náà ló pè pé báwo lára ẹ̀ lóru àwọn ló pè mí tó ń pọ̀jẹ̀ lẹ́nu, ó lu nǹkan lára obìnrin.
Okay,
Bàbá ẹ̀ dẹ̀ gbá mi lórí níbẹ̀ lọ́dún yẹn. Ó ní táyọ̀ báwo ló ṣe ṣe? Mo ní mo sọ fún yín pé lẹ́kọ̀ọ́ kì í sunlé, ibẹ̀ lẹ́kọ̀ọ́ kì í wálé. Ẹ̀yin lẹ́ni kí n fi sílẹ̀ pé ilé lè àpótí ló máa ń jókòó dèjì.
now ìwọ fúnra rẹ ló kó jáde àbí Lẹ́kan ló lé ẹ jáde lẹ́yìn tí Lẹ́kan fẹ́ yàwó?
Lẹ́kan ló sọ fún mi pé kí n tọwọ́ bọ̀wé. Lẹ́kan ló sọ fún mi pé kí n tọwọ́ bọ̀wé ní 2019. Ó dẹ̀ fún mi ní 3 months ní mọ́ṣáláṣí kí ní police station.
No, ìwọ, no, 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 no. Nǹkan tó sọ fún mi kọ́ nìyẹn o. Nǹkan tó kọ́kọ́ sọ fún mi ni wípé nígbà tó fẹ́ yàwó kejì, ìwọ ló sọ wípé o ò lè stand ẹ̀ mọ́, tó kẹ́rù tó jáde. N tó sọ fún mi nìyẹn.
Nígbà ẹ máa gbọ́ mi, nígbà tó fẹ́yàwó kejì, nígbà tó wá délé tó tí mo wá sọ fún pé mi ò lè, mi lè, mo ní mi lè continue pẹ̀lú relationship yẹn mọ́.
Nǹkan tó sọ fún mi nìyẹn. Oní fúnra ẹ, oní fúnra rẹ. Ẹ̀hẹ́n, ìwọ ló jáde, kò ṣe pé òun ló ní kó jáde.
Owó bẹ̀rẹ̀ sí nà mí, wọ́n lọ report ẹ̀ ní station. Station náà ti wá pé tó pè ló pa méjèèjì jókòó. Ó ní pé kí n kúrò nílé yẹn, pé kò ń ṣe òun èmi mo rẹ́ kò ń ṣe company mi ló rent ilé yìí fún.
No, ìwọ ló oh eléyìí, this part tó ń sọ fún mi sí o ṣe ń sọ fún mi ni. N tó sọ fún mi ni pé ńgbà tó fẹ́ yàwó mi tó lè stand ẹ̀ mọ́.
Ìgbà tó tí wọ́n ìgbà tí mo sọ náà ni ó fẹ́yàwó ní January 27, 2019. Wọ́n dẹ̀ fàyàwó lé mi lọ́wọ́ ní February 3rd, 2019. Àwọn ẹbí ẹ̀ fàyàwó lé mi lọ́wọ́. Nígbà tó wá dé ni mo sọ fún pé mi ò lè continue pẹ̀lú kíní yẹn mọ́. Ó dẹ̀ rí pé
Exactly, pé wọ́n dẹ̀ ló kó jáde. So now mo fẹ́ wá béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó wá ní pé kí n kúrò nílé, pé tí màá kúrò nílé yẹn ipò máa pa mí.
Ìwọ ló sọ, no, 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 no. Ìwọ ló sọ fún mi pé o kó jáde. O ò sọ part yìí fún mi. Ó ṣe ń sọ part yìí fún èmi sìn ni. Part tó sọ fún mi pé ńgbà tó gbéyàwó wá, tó fà á lé ẹ lọ́wọ́, o ò lè stand ẹ̀ mọ́, o dẹ̀ jáde. Ìwọ ló sọ fún mi pé o jáde. Èyí tó ṣe ń fi kún sìn, o ṣe ń sọ yẹn fún mi ni. Bẹ́ẹ̀ àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tí mo tó ti ṣẹlẹ̀ tí mi fẹ́ ká máa tú lórí ètò yìí. But mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ. Èmi àti ẹ mọ̀ pé obìnrin làwa méjèèjì. Tí ìyá tí ọkọ bá ti fẹ́ yàwó mi, ṣóò tí mo ṣe níjọ́ yẹn, ó ní àwọn nǹkan kan tó ṣe, ó bẹ̀rẹ̀ sí ní tag ẹ̀, òun fi picture sí, òun tag ẹ̀ káàkiri, òun tag, òun send ẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ mà.
Wọ́n wá rò bí èmi ni mò ń ṣe. Gbogbo àwọn tó send ẹ̀ sí, wọ́n forward ẹ̀ padà sí mi tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n wá rò pé mi ni mo ṣe. That is number one. Number two, àwọn ọmọ yìí olóòlè o ò lè gbé, o ò lè gbọ́ bùkátà lórí wọn bẹ́ẹ̀. Wọ́n máa fún ẹ, ó máa ní chance láti rí àwọn ọmọ ẹ. Wọ́n náà ó ti máa ń rí àwọn ọmọ yẹn tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ìwà tí èmi àti ẹ gẹ́gẹ́ bí obìnrin máa ń wù, òun ni wọ́n náà fi dàbẹ́ ni pé wọ́n stop ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo obìnrin.
Rárá mà, rárá mà, mi ò rí àwọn ọmọ yẹn láti December. Irọ́ náà lẹ́kọ̀ọ́ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ máa ń pa. Láti December mi ò rí àwọn ọmọ yẹn. Agídí mo fi lọ wọ àwọn ọmọ yẹn ní intersport tí wọ́n tó wọ́n ṣe ní Even ó ní kí n má lọ security.
Ó sọ fún mi. Ó sọ fún mi, ó sọ fún mi, ó sọ fún mi bí ó ṣe change school kan. Máa gbọ́.
Ìkẹjà Agége Stadium.
Hello, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ó sọ fún mi bó ṣe change school kan láti school kan sí míì fáwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ àwọn nǹkan tó ní wọ́n ní o máa ń ṣe ni wípé, tí mo dẹ̀ mọ̀ pé ó possible pé tó bá ti pe àwọn ọmọ, ṣé wọ́n ti jẹun, àwọn question tó máa ń béèrè lọ́wọ́ àwọn ọmọ, àwọn nǹkan tó máa ń trigger wàhálà ni, tí mo dẹ̀ mọ̀ páwọn obìnrin lè ṣe.
Bẹ́ẹ̀ni.
O ò lè sọ fún mi pé mo mọ̀ páwọn obìnrin máa ṣe àwọn nǹkan tí ò concern ẹ. Òun náà ṣe máa organize supervised visit ní bíbá nílùú yìí. So mi ò ní wọn ò ní kó má rí àwọn ọmọ. O ní o ò lè káwọn ọmọ yẹn sọ́dọ̀ ńsìn torí pé o ò lówó tó fẹ́ fi tọ́ wọn. Bẹ́ẹ̀ wọn ò ní right láti ní pé kó má máa rí àwọn ọmọ. Wàá máa rí àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣó mọ̀ pé kò ní da kó wá lọ rí àwọn ọmọ, because wọ́n ní ìwà tí ìwọ àti òun wù, ìjà tẹ̀ ń jà, ó ti affect àkọ́bí yín débi wípé èyí tí wọ́n bí le gan, òun ló tún kọ́ níwèé. Ó yẹ kó ti wà ní form two, but primary four ló wà torí kò mọ nǹkan kan mọ́. Kíní yẹn affect ẹ̀ psychologically.
Bẹ́ẹ̀ ni mà, nígbà tí ó dà tí mo kúrò for 2 years, for good 2 years, mo fi face àwọn ọmọ mi pẹ̀lú ṣọ́ọ̀bù tó gbà. Ó gba ṣọ́ọ̀bù fún mi kí n tó kúrò nílé ẹ̀ ni mo
Wọ́n dẹ̀ sọ wípé máa gbọ́, iṣẹ́ wo ló ń ṣe?
Ṣé iṣẹ́ tí mo ṣe for now, mò ń ta wears ni for now.
Òun ta bread nígbà tó wà ní, òun ta bread sí. So nígbà tó wà lọ́dọ̀ Lẹ́kan, òun ta wears. Ìgbà tó wà lọ́dọ̀ Lẹ́kan, iṣẹ́ wo ló ń ṣe?
Mo ìgbà tí mo wà lọ́dọ̀ Lẹ́kan, provision ni mo
Wọ́n lò ṣiṣẹ́. Ó lóun ti dé ẹ lóko òwò.
Provision.
Máa gbọ́, ó lóun ti dé ẹ lóko òwò lẹ́ẹ̀mejì, ó ló jẹ́rùn ni.
Ní 300,000.
Ẹ ó fún ẹ lẹ́lòó?
Ṣọ́ọ̀bù 2016.
Èló ló? 300,000.
Ṣọ́ọ̀bù ní 2016.
Ok.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rírú ẹ̀gbà lọ́wọ́ ọkùnrin rí. So kí ló wá ṣẹlẹ̀ sí 300? Èmi ò rí irú ẹ̀gbà rí láyé. Kí ló wá ṣẹlẹ̀ sówó tó kó fún ẹ yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ sí tí tó fi tán ni pé kò fún mi ní ₦1 fún like 2 years. Èmi ni mo dá gbé bùkátà àwọn ọmọ yẹn for like 2 years. Òun ló fi tán.
So ó lóun ti dẹ́ ẹ lókòwò lẹ́ẹ̀mejì, ó dẹ̀ sọ fún mi pé òun ló ń sanwó school ọmọ ẹ̀.
Ẹ̀ẹ̀kan ni mọ́mì, ìwọ ló ń pa. Mo fi ọlọ́, mo fi nǹkan tí màá dà ní ayé mi mo fi búra.
Ẹ bó sọ pé Ṣebí wọ́n ló sọ pé ó dẹ́ ẹ lókòwò nísìnyí?
2016.
Ìwọ ló sọ pé ó dẹ́ ẹ lókòwò nísìnyí náà, ó ló dẹ́ ẹ lókòwò.
Ẹlẹ́ẹ̀mejì mo ní ẹ̀ẹ̀kan, lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀kan ní 2016.
Wọ́n lò níṣẹ́, máa gbọ́, wọ́n lò níṣẹ́ lápá, wọ́n lò níṣẹ́ lápá, o ò dẹ̀ fẹ́ kan ṣe, because nísìnyí fúnra rẹ̀ ló sọ fún mi pé o ò lágbára láti tọ́jú ọmọ ẹ̀. Tí lẹ́kọ̀ọ́ bá ṣe ẹ̀ lẹ́nìí, that means pé life àwọn ọmọ yẹn náà má jẹ́ useless. Olóò lè gbé. Ìwọ náà sọ fún mi, olóò lè gbé àwọn ọmọ ẹ̀. Tó bá káwọn ọmọ ẹ̀ fún ẹ nísìn, máa gbọ́, tó bá káwọn ọmọ ẹ̀ fún ẹ nísìn, kọ́ ni pé kó má wẹ̀yìn mọ́, ìjẹ́ o lè dá bùkátà àwọn ọmọ yẹn gbé?
Mi ì lè dágbé mà.
Exactly. Bọ̀bọ́ yẹn dẹ̀kẹ̀rẹ́, bí mo ṣe gbọ́, wọ́n ló ń sanwó school àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ yẹn nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ní exactly. Now mo fẹ́ sọ nǹkan kan fún ẹ, àwọn nǹkan kan tí mo ti gather, èmi ò ní ṣe àbòsí, èmi ò ní ṣe àbòsí, èmi ò ní ṣe àbòsí. Àwọn nǹkan kan tí mo ti gather, máa lọ wo àwọn ọmọ yẹn bọ̀, má dá wàhálà lẹ̀, gbájúmọ́ láìvẹ̀ àwọn ọmọ ẹ ló fẹ́ lọ wò, má kọ́rọ̀ sí wọn lórí, má find out nípa ìyàwó bàbá wọn àti bàbá wọn tó bá sì fẹ́ máa rí àwọn ọmọ ẹ.
Máa ṣẹ́rí ọjọ́ intersport yẹn, ṣẹ́rí nǹkan tí lẹ́kọ̀ọ́ nígbà tó bá àwọn wà lọ́dọ̀ mi, tó bá ti wá kó wọn fún holiday, á máa béèrè, á máa twist brain àwọn ọmọ yẹn, á máa béèrè question lọ́wọ́ àwọn ọmọ yẹn. Lọ́jọ́ ìgbà transport tí mo lọ rí wọn, mo ní láti tún gbọ́ padà pé lẹ́kọ̀ọ́ ń béèrè pé kí ni ìyá wọn bá wọn sọ nígbà tó rí wọn ní ìjọ intersport. Tí bá ti rí àwọn ọmọ mi, lẹ́kọ̀ọ́ mo máa béèrè nǹkan tí mo sọ lọ́wọ́ àwọn ọmọ yẹn.
Mo sọ fẹ́yìn obìnrin pé kẹ́ máa ṣiṣẹ́, àìníṣẹ́ lápá òun ló fìyà jẹ. Tó bá tiẹ̀ jìyà tọ̀ nísìnyí, ò nílé tó ń gbé, òun scott ni. Tó bá jẹ́ pé lóòótọ́ oníṣẹ́ lápá, tó bá tí wọ́n bá wá kó ẹrù ilé ẹ, ẹsẹ̀kẹsẹ̀ ló máa rà míì. So o ò ever níṣẹ́ lápá, o ò ṣiṣẹ́, ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ náà tó ń fún ẹ, tó ń fọ́mọ ló fi ń jẹun. Because tó bí ọkùnrin bá, tí ọkùnrin kan bá gbalé fún mi sì kọ́ ló wá kó ẹrù inú ilé yẹn, máa bọ́ síta, máa ra míì, máa yí pípẹ́, máa ra yálà ìyá nǹkan tó kó sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi ti kó kúrò nílé rí, tó jẹ́ pé ìjọ́ tí mo kó kúrò nílé, ìjọ́ kejì báyìí ni mo register gbogbo àwọn ọmọ mi sí school, kó tó di pé wọ́n tún padà wá pa mi pé no, ò lè kúrò nílé. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo sanwó. Mo dẹ̀ sọ fún ìyá tó ní school pé wá, single parent làwọn ọmọ mi. Ẹsẹ̀ the best school ládùúgbò yẹn dẹ̀ ni mo fa àwọn ọmọ mi sí, kó tó di pé wọ́n ṣàtún parí kínní yẹn, wọ́n parí ẹ̀ mú láti waste owó yẹn, mo padà sílé. So ìyà àìníṣẹ́ lápá, àìníṣẹ́ lápá òun ló fìyà jẹ, because nísìn wọ́n ti kọ́ ọmọ, o ò lè dá tọ́jú àwọn ọmọ yẹn. So tó bá fẹ́ lọ rí àwọn ọmọ yẹn, ó ń láti lọ míì ní kó má lọ rí àwọn ọmọ yẹn, ó ń láti rí wọn, ó ń láti ní access láti pè wọ́n bẹ́ẹ̀, má kó ọ̀rọ̀ sí àwọn ọmọ lórí, because wọ́n ní àkọ́bí ẹ̀ already, wọ́n ló wà, wọ́n ní ọ̀tẹ̀ ẹ̀ wà backward nìyí sí pé because ibi tó yẹ kó wà kọ́ ló wà. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ yín nínú kó o mọ̀ bẹ́ẹ̀, nínú kó o mú kinní kan kó ṣáàjà. The same lẹ́kọ̀ọ́ náà, ó ti fẹ́ yàwó mi, ó ní gbogbo nǹkan tó ṣe, gbogbo ẹ̀ ló sọ fún mi kó tó di pé ó wá meet ẹni tó ń fẹ́, kó tó di pé ó meet ẹni tó ń fẹ́.
Irọ́ ló ń pa ọ́, òun ló máa ń fọ ọ̀bẹ. Tracy, mo ní evidence lọ́wọ́, mo dẹ̀ láwọn tó lè dúró fún mi, tí mo lè contact wọn, tó máa gbọ́ one or two things lọ́wọ́ wọn ní street àti kúrò. Lẹ́ẹ̀kan ló máa ń fi ọ̀bẹ lé mi kiri.
Okay, now kí ló fẹ́ lọ́wọ́ Lẹ́kan nísìnyí?
Tó bá ti má ti béèrè pé níbo ló girlfriend àwọn tó ń pè lóru wà ó máa nà mí, ó máa nà mí blue black ni.
Okay, now àwọn tó sórí sí pé àwọn tó ń pè é, tó fi ara balẹ̀ kó yanjú ẹ̀, tó fìpó ń pè lóru sí, sórí pé kan nínú wọn ló wà nù lẹ́sìn. Àwọn tó fi ara balẹ̀ tó ń béèrè question tí ó kàn ẹ́, tó pè lóru, sórí pé nínú wọn nísìn ló jọ wà nínú ilé tó dẹ̀ ń fẹ́, sórí pé ìwọ tó.
Nígbà tí ó nígbà tí a wà ní cement, ó ń fẹ́ lé ọmọ kan ẹ̀tẹ̀ Perpetual Ifeoma lórúkọ ọmọ yẹn, cleaner ọ́fíìsì wọn. Lẹ́kọ̀ọ́ ní láti máa rán ọmọ yẹn wá sílé mi, wọ́n bá mi kí, torí mo nígbà tí mo bímọ, mo ní jomijomi lọ́wọ́ mẹ́rẹ̀wá, á máa lẹ́kọ̀ọ́ máa rán ọmọ yẹn wá bá mi clean up ilé.
No, ní sùúrù, gbogbo yẹn ti máa gbọ́, máa gbọ́ Táíwò, gbogbo yẹn.
Nígbà tó ọmọ yẹn bá dé, ọmọ yẹn máa ní pé àpò fẹ́ bá mi dáná ní ìmọ̀ pé wọ́n ń gbéra wọn. Nígbà tí lẹ́kọ̀ọ́ máa na ọmọ yẹn, tájọ lọ sí area m ní ọlọ́pàá, torí ọmọ yẹn náà arrest lẹ́kọ̀ọ́ ni tó ṣe x-ray, lẹ́kọ̀ọ́ yẹ ọmọ yẹn níjọ́ ní ọdún yẹn. Nígbà tá a máa padà délé, lẹ́kọ̀ọ́ tún ṣe mí léṣe.
At the end of the day, gbogbo àwọn ẹjọ́ yìí, mo mọ̀ pé Lẹ́kan wà temperamental. Mo ń sọ kí àwọn family ẹ̀ máa gbọ́. Kò ní sùúrù, ó wà temperamental. Oh yes, ó ń sàn bí ẹni tó lè na obìnrin. Èmi ò bẹ̀rù. Ó wà temperamental, ó ń sàn bí ọkùnrin tó máa máa na obìnrin. Yes.
Perpetual tó bá wà lórí kíní kó máa gbọ́.
Hello, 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 jẹ́ sọ̀rọ̀. But ìwọ náà onílọ́wọ́, àìníṣẹ́ lọ́wọ́ fìyà jẹ. Àìníṣẹ́ lọ́wọ́, ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ náà ìtí Lẹ́kan fún ẹ, tó fún ẹ lórí àwọn ọmọ, ó jẹ́ kó jókòó tẹ̀tẹ̀rẹ̀, torí pé Lẹ́kan ló ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ, ló ń gbọ́ bùkátà lórí ẹ. Ó jẹ́ kó wà carried away. Ẹni tó wá bá ń gbọ́ bùkátà máa gbọ́ bọ́, ó ṣà ń tọ́jú àwọn ọmọ nínú nǹkan tó bá dẹ̀ fáwọn ọmọ, but
Máa lẹ́kọ̀ọ́ gbọ́ bùkátà lórí mi. Kò sówó sílẹ̀ kan fún mi monthly, mọ́mì. Owó sílẹ̀ kan fún mi monthly, mo máa fi kún ni. Mo fi ọlọ́ọ̀bá mo fi ṣẹ̀rí. Mo fi nǹkan tí màá dà ní ayé mi lọ́la mo fi ṣẹ̀rí.
whatever tó bá fẹ́, ó ṣà ń fún ẹ ló. Hello, keep quiet, jọ̀ọ́ dákẹ́.
Owó sílẹ̀ kan fún mi, mo máa fi kún ni.
Owó wo ló ń fún ẹ monthly? Àwọn kan wà tí wọn ò rówó gbà monthly. Kò bá máa fún ẹ ₦2 monthly tó ń fi kún. Àwọn kan wà tí wọn ò rí ẹnì kankan fún wọn monthly. What are you talking about? Owó tó ń fún ẹ monthly ó fi kún. Wọ́n tiẹ̀ dúpẹ́ pé orí kan gbà ó fi kún. Ó lọ bèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin obìnrin tí wọn ò tiẹ̀ rí kọ́bọ̀ gbà débi tó máa fi kún. Ṣé ó tiẹ̀ ń fún ẹ lówó tó fi kún? Ó tiẹ̀ agree pé ó ń fún ẹ lówó òun fi kún. Bẹ́ẹ̀ àwọn kan wà tí wọn ò rí gbà rárá. Ó ń fún ẹ lówó òun fi kún. Àwọn kan wà tí wọn ò rí gbà rárá, tó jẹ́ pé wọn ò rí fi kún fúnra wọn náà máa gbé. Ó ṣà ń sanwó school ọmọ ẹ̀, ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ̀. So tó bá inú tó fi ń kún yẹn, nítorí pé ó wà lọ́wọ́ ẹ̀ ní ó extra, kó má wàá fún ẹ rárá. Kẹ ní sùúrù, àìní sùúrù nísìn. Lẹ́kọ̀ọ́ ṣáà ti carry on pẹ̀lú life ẹ̀.
Ó ti ní pé wàá máa rí àwọn ọmọ bẹ́ẹ̀, má dorí àwọn ọmọ rú, má rojọ́, má béèrè question nípa àwọn ọmọ. Lẹ́kọ̀ọ́ look bí ẹ ó sound bí ẹni tó wà temperamental. Ó ní mò ń sọ yìí, yàtọ̀ sí bọ̀dá wọn tó wà lábúrò tó pè mí yẹn, tọ́lọ̀ máa bá mi kẹ́, tó máa bá mi gẹ̀.
Òun gangan ló da gbogbo ẹ̀rú, mọ́mì.
Èmi ò gbà.
Bọ̀dá wọn tó wà South Africa, Bosman olódà tó ń sọ, bọ̀dá wọn sọ fẹ́mi pé òun ò lè fọwọ́ sí kílẹ̀ kan dá àwọn mi padà.
Èmi ò lè gbà, èmi ò lè gbà, èmi ò gbà ẹ gbọ́. O mọ reason tí mi ṣe gbà ẹ gbọ́, nítorí pé Lẹ́kan go ready láti ẹ̀ ti gbọ́ anything. Bọ̀dá yẹn gangan ló bá Lẹ́kan sọ̀rọ̀, so mi ò lè gbà ẹ gbọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ nǹkan tó lò fojú màmá wọn rí, mi ì fẹ́ ká sọ. Àbó ṣe ń sọ̀rọ̀ yìí gan, mo mọ̀ pé ó ní lọ́wọ́. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ó ní lọ́wọ́ òdì mẹ́rù. So mi ì fẹ́ sọ nǹkan kan lórí ìyẹn. N tó fojú màmá wọn náà rí, o ò lè treat màmá wọn bó ṣe treat màmá wọn yẹn kí wọ́n fẹ́ràn ẹ nínú family yẹn. Wọn ò ní fẹ́ràn ẹ. That is the truth.
Wọ́n máa ń parọ́, wọ́n máa
So ìwọ, okay, ìwọ nìkan ló ṣẹ̀ ń sìn. Ìwọ ò ṣẹ̀, máa gbọ́, ìwọ ò ṣẹ̀. Ó dà, mo ti gbọ́. Ìwọ ò ṣẹ̀, òun ló ṣẹ̀ ẹ́. Èmi gan bí mo ṣe ní pé kinní kan mo ní tèmi lọ́wọ́. So òun ò ṣẹ̀ ń sìn, ìwọ nìkan ló ṣẹ̀, àbí? Ṣé ìwọ ò ṣẹ̀ rárá, òun nìkan ló ṣẹ̀? Ó dà, mo ti gbọ́. Ṣé wọ́n ló kò ṣẹ̀ rárá? Wọ́n ń parọ́ gbogbo nǹkan tó ló ṣe, wọ́n parọ́ mọ́ ẹni. Ìwọ ò ṣe nǹkan kan. Saint ni wọ́, saint, saint, mi mọ saint tí máa pè é. Saint ni wọ́. Ìwọ ò ṣe anything. Ìwọ perfect angel ni ẹ. Ò hùwà kankan, ò ṣe lẹ́kan, ò ṣe family lẹ́kan. Ìwọ perfect. Ok, ó ń parọ́, ìwọ ló, àwọn ló ṣẹ̀ ẹ́, àbí? Ìwọ ò lẹ́ṣẹ̀ kankan, àwọn ló ṣẹ̀ ẹ́. Mo ti gbọ́, àbí? Àti gbà páwọn ló ṣẹ̀ ẹ́. Ìwọ ló perfect. Gbogbo nǹkan tí wọ́n sọ ló right, gbogbo nǹkan tó ṣe ló right.
Mi ní mo perfect.
Ẹ ìjàmbá ìgbà tí wọ́n ní ó sọ báyìí, wọ́n parọ́. Kí ni ìwọ wá ṣe gan? Ìwọ ò ṣe nǹkan kan nìyẹn náà. Nígbà tó sọ pé wọ́n ń parọ́, wọ́n sọ eléyìí, bọ̀dá wọn ni ò dá, eléyìí ni ò dá, ìwọ gángan ò dá fúnra ẹ. Nígbà tó bá tí gbogbo family bá wà, tí ò bá sẹ́nìkan tó dá nínú family, ìwọ gan ní problem. So ìgbà tó dẹ̀ ti sọ pé gbogbo wọn ni ò dá, ìwọ wọ́n dẹ̀ ń parọ́, ìwọ ló ń sọ tòótọ́. Ok, wọn ò ṣẹ́ ìwọ ló, àwọn ló ṣẹ̀. I mean, ó ṣẹ̀ wọ́n, àwọn ló ṣẹ̀ ẹ́, torí gbogbo wọn ni ò dá. Gbogbo nǹkan tá a dẹ̀ sọ, kò sí ìtò ṣe ń bẹ̀. So ìwọ nìkan ni, ìwọ ló nice jù, ìwọ ló wà straight jù, ìwọ ló ṣẹ̀ rárá. Èmi kò gbúdọ̀ sọ pé mi ò ṣẹ̀. Èmi kò máa ti ní àwọn ìwà kan tí mo ti wù sẹ́yìn, bóyá nísìn tí mi tún ní wù mọ́. So ìwọ ń sìn áńgẹ́lì nìwọ. Èmi láti wá kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé ìwọ ò níbi tó ti rìn torí ẹ̀mí rárá, o ò níbi tó ti jẹ ẹ̀kọ́ tó ra ẹ lọ́wọ́ ẹ jẹ́, àbí nǹkan tó ń try láti sọ fún wa nìyẹn náà.
Rárá, rárá mà, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn.
Nígbà tá a lè sọ́lé oná parọ́, oní kò rí bẹ́ẹ̀. Bọ̀dá wọn tó ń sọ yẹn, bọ̀dá wọn ló jẹ́ ká rójútu ọ̀rọ̀ lẹ́fọ̀ọ́lẹ́kọ̀ àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àní rójútu ẹni tí bọ̀dá wọn tí wọ́n ń sọ pé òun ló dàrú yẹn, bọ̀dá yẹn ló jẹ́ kó rójútu ọ̀rọ̀. Ìgbà tí bọ̀dá yẹn dẹ̀ sọ̀rọ̀ lórí platform yìí lánàá, everybody ló mọ̀ pọ̀ ọmọlúàbí ni. Everybody ló mọ̀ pọ̀ ọmọlúàbí ni compare to àwọn tó kọ́kọ́ pè wọlé pé bọ̀dá yẹn ó yàtọ̀. So irú bọ̀dá yẹn, tí bọ̀dá yẹn bá lè ní ẹ̀ṣẹ̀, ìwọ gọ́gọ́ ò gbádùn, because kò sí ni èéfín nìwà nínú bí lẹ́kọ̀ọ́ ṣe ń sọ̀rọ̀ àti rí pé wà temperament. Mo rí pé wà temperamental bí ò tiẹ̀ sọ̀rọ̀ lórí kíní. Ẹni tó pè, tó bá lẹ́kọ̀ọ́ pè, tó jẹ́ ọkùnrin, mo ti rí pé ìyẹn náà oníjàgídíjàkan ni. Àǹtí ẹ̀ tó pè náà, wọn ò hùwà àgbàlagbà. So bọ̀dá yẹn nìkan ló hùwà ọmọlúàbí nínú gbogbo wọn. Bọ̀dá yẹn dẹ̀ ló ní problem pẹ̀lú, then there must be problem. So tó bá wá sọ pé
No ma, ọ̀rọ̀ bọ̀dá yẹn, nǹkan tí bọ̀dá yẹn sọ fún mi nígbà yẹn tí mo fi sọ pé àwọn ni wọ́n
My question sí Táíwò, question mi ni wípé, question mi sí ẹni wípé, ṣé ìwọ ò ṣẹ̀ rárá? Ṣé kò síbi tí wọ́n ti ṣẹ̀ rárá?
Mi ì sọ pé mi ò ṣẹ̀ mọ́ mà, mi ní mi ò ṣẹ̀.
Ẹ kí bo ni wọ́n, kí ni wọ́n ṣe?
Sọ fún yín ni pé bọ̀dá yẹn nìkan náà mú fẹjọ́ sùn.
Kí ni wọ́n ṣe? Ó dà, kí fẹ́nu ara ẹ sọ, kí ni wọ́n ṣe?
Ṣé fún bọ̀dá yẹn?
Kí ni wọ́n ṣe tó fi di atayanyan tẹ́ fi túká? Kí ni wọ́n ṣe?
Ní Ọlọ́run aládé, mi ìmọ̀ nǹkan tí mo ṣe fún Lẹ́kan. Mi ìmọ̀, mi ì lè sọ pé nǹkan báyìí ni mo ṣe fún Lẹ́kan.
Ókè o, bọ́dá, bóyá lẹ́kọ̀ọ́ ti ní mẹ́ta, bóyá gbogbo ẹ̀ náà, ẹ jẹ́ ká sọ nǹkan kan fúnra wa. Àwọn obìnrin, irọ́ náà ni. Bóyá lẹ́kọ̀ọ́ ti ní mental problem. O ò mọ nǹkan tó ṣe fún Lẹ́kan. Lẹ́kan kọ̀ déédéé jí níjọ́ kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè lẹ́ni tó rí ẹ tó bí kìíní, bí kejì, bí kẹta fún òbí kìíní, òbí kejì, òbí kẹta fún. Ó kọ̀ déédéé jí, ó dẹ̀ bẹ̀rẹ̀ wèrè.
O mọ nǹkan tó ṣe fún, bóyá Lẹ́kan ti ní mental problem. Bóyá ká gbà pé
Ó sọ fún mi nígbà tí ó gbalé fún mi padà níbí báyìí, ó sọ fún mi lẹ́kọ̀ọ́ láti sọ fún mi pé gbogbo nǹkan tẹ́mi máa ń béèrè lọ́wọ́ nígbà yẹn ipe ibo lòun lọ, ibo lòun ipe ṣèbílẹ̀ ẹni tó ń fẹ́ kò lè béèrè lọ́wọ́ ń sìn èyí bí mi máa ń wọ́n láti sọ fún pé kò ẹ ẹ Zainab ò lè béèrè lọ́wọ́ ẹ̀ torí pé kí ni ó fi ọkọ ọlọ́kọ ni. Èmi mọ tí mo ṣe bẹ̀rẹ̀ nǹkan tí mo sọ fún lẹ́kọ̀ọ́ nìyẹn. Mo ní Zainab ò lè béèrè lọ́wọ́ ẹ̀ torí side chick ni tó dìyàwó.
Ẹ máa gbọ́. Side chick ó ti dìyàwó, ó ti gba ìyàwó, ó ti gba lé lọ́wọ́ ẹ̀ náà, ó ti dìyàwó, ó ti bí méjì, kò ń ṣe side chick mọ́. Ìwọ gọ́gọ́ ní side chick ń sì tó bá padà lọ bá lẹ́kan tó bá mọ́, because o handle ilé ẹ̀ dáadáa. Mo dẹ̀ ń sọ fún ẹ pé mo láwọn nǹkan kan tí mi ò fẹ́ tú. Ìwọ gọ́gọ́, nǹkan tó ṣe ò dáa. That is the truth. Ó dẹ̀ fẹ́ wa máa prove innocent pé ah, ìwọ ló dáa jù. Lẹ́kan ò gbádùn 100%. Ìwọ gan sick. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní lọ́wọ́. So mi ò má wàá play innocent fún mi bíbá pé máa play pé àwọn gimmick táwa obìnrin máa ń lò yẹn ò lè jẹ mí. Ìwọ gọgọ wà lára àwọn tó túlé ẹ̀ka. Ìwọ ló dálé ara ẹrú, ìwọ ló fi ògiri ẹ ló lanu tí aláǹgbá fi wọbẹ̀. Ó dẹ̀ lè máa dùn ẹ́ nísìnyí, but ilé yẹn is not your own again, torí lẹ́kọ̀ọ́ ìwọ àti lẹ́kọ̀ọ́ ẹ̀ ìwọ àti lẹ́kọ̀ọ́ máa gbọ́ Ìwọ àti lẹ́kọ̀ọ́ ẹ̀ má rì lẹ́kọ̀ọ́ àtẹni tó ṣẹ̀ fẹ́ sí wọ́n ti má rì.
Mi ìjà fúnlé mọ́mì, mi ìjà fúnlé.
O manage àwọn crisis kan dáadáa, o manage ẹ̀ dáadáa. So nísìnyí, ọmọ ẹ ló máa gbájúmọ́. Ọmọ ẹ náà tó dẹ̀ fẹ́ gbájúmọ́, má fi ọmọ lọ fight ilé wọn. Ní tó bá kàn ẹ́ ni kò bá àwọn ọmọ sọ. Ìwọ náà dẹ̀ ti mọ nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín ọmọ àti àwọn nǹkan kan. So ó to me, o wà o really wà capable láti look after àwọn ọmọ yẹn gan pẹ̀lú àwọn nǹkan tí mo gbọ́ pé ó ṣẹlẹ̀.
Máa iṣẹ́ nǹkan tí lẹ́kan sọ yìí, ó fi fún yín ní excuse ni.
No, ẹ ní sùúrù.
Kí n tó kúrò nílé ẹ̀, kò ń ṣe pé gbà tí mo dáwà o, kí n tó kúrò nílé ẹ̀ nígbà tí lẹ́kan fẹ́ yàwó, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, February ni lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ nígbà tí lẹ́kan fẹ́ yàwó tó gbalé fún yàwó yẹn.
Hello, ṣé nǹkan tó Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ, ṣé kò ṣẹlẹ̀ ni?
Tí ò wálé mọ́.
Màá gbọ́, ṣé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ kò ṣẹlẹ̀ ni?
Ó ṣẹlẹ̀ nǹkan sọ pé kò ṣẹlẹ̀ mọ́
Ẹ kí wá ní excuse tó fi ń wá? Kí ni excuse tó fi ń wá? Ó ṣẹlẹ̀ náà, so kí wá ní excuse tó sọ pé ó ń wá?
Torí bí padà tí lẹ́kan padà, ó fẹ́ máa yọ́ mi dó tí mi ò gbà, òun ló fa gbogbo eléyìí.
Ó dáa, kò ní yọ ẹdó mọ́ àwọn ọmọ ẹ.
Nígbà tó ń yọ́ mi dó, tó ń yọ́ mi dó nílé tó gbà fún mi ni, kò ní sí pé ó ń gba ọmọ lọ́wọ́ mi, torí pé mi ò gbà kó wá máa yọ́ mi dó, òun ni ló ṣe wá gba ọmọ lọ́wọ́ mi. Nǹkan and reason tí mi ò ṣe gbà kó wá máa yọ́ mi dó ni pé ìgbà tó ti wá dó mi lẹ́ẹ̀mejì tí mo ti rẹ́jẹ̀, tí mo dẹ̀ ti lọ sí lọ bá pásítọ̀ mi tó sọ pé kí n wà careful pẹ̀lú ọmọkùnrin tó wá ń bá mi. Lẹ́kan can do and undo, mi ò trust yẹ kó má lọ́ọ́ fi mí ṣọwọ́. Ọmọ ṣe ní mi ò gbà kó má yọ mi tó mọ́ mi ìdẹ̀ lẹ́nà mi ju òun náà lọ nígbà yẹn, torí mi ò ń dóko, mi mo jẹ́ ẹ̀kọ́ fẹ́ pé Mi ò fáǹsì ọkọ dídó.
Kí ló dé tó fi Kí ni reason tó fi sọ pé ṣó mọ̀ pé wọ́n sọ̀rọ̀ nípa, máa gbọ́, máa gbọ́, Táíwò lọ́pẹ́nu ẹ̀ mọ́. Ṣó mọ̀ pé wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó sọ yìí, mi kàn fẹ́ sọ síta pé kọ́ lọ fi ẹ ṣòwò. Ṣó bá rú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí ni? Ṣó bá irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí? Wáyé tó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ fi ẹ́ ṣòwò. Ṣó bá irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí? Tí ó kí ló ó mọ̀ pé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé gbogbo nǹkan ìṣọ́ra tó ní kọ́mọ yẹn fi nígbà tó sick tó ń gbé káàkiri, ó kó síta, ó ló fẹ́ ṣègùn owó, ó dẹ̀ tútù sọ́ọ̀sì. Ṣé o dẹ̀ ń sọ́ọ̀sì tó ò bá lọ́wọ́ ẹ̀ rí? Wáyé tó ṣe ń sọ bẹ́ẹ̀?
Ẹ sọ pé nǹkan tí tó ní mo kó síta yẹn, ẹ jẹ́ ẹ sọ kó, èmi máa ń sọ̀rọ̀ pẹ̀lú evidence mi. Ẹni kó fi nǹkan tó ní mo ṣe yẹn, ẹni kó fi wọ̀nyí.
Ẹ bọ̀, wọ́n ti sọ padà nǹkan tó jọ mọ́. Hello, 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 Táíwò, nǹkan tó jọ mọ́ nǹkan tó ń sọ, ìwọ tún ti sọ́ọ̀sì yìí nà, nǹkan tó jọ mọ́ nǹkan tí wọ́n sọ fún mi.
Tó wá yọ mi dó tí mo tó ń gbẹ̀jẹ̀ lára mi, gbẹ̀jẹ̀ lára mi, ò ṣe menstruation, mi ò ṣe virgin.
Ẹ kí ni reason tó ṣe wá sọ wípé bóyá ó fẹ́ fi ẹ́ ṣòwò? Kí ló mean? Ẹni tó máa gbọ́, máa gbọ́, ẹni
tí ẹ̀jẹ̀ ń jáde lábẹ́ mi.
Máa gbọ́.
Kò ṣe bóyá pé ó ń bá mi sùn lọ́ọ̀gù.
Ẹ báwo ló, kí ló wá fún ẹ? Máa gbọ́, kí ló wá fún ẹ ní, kí ló fún ẹ ní idea wípé ó fẹ́ fi ẹ́ ṣòwò lẹ̀jẹ̀ ṣe ń jáde? Ó ti bí kíní fún bọ̀bọ̀ ìṣòmọ̀, ó ti bí kejì, ó ti bí kẹta, ó ti ò dẹ̀ kárù nǹkan báyìí mọ́ lọ́wọ́ rí.
Èmi àti lẹ́kọ̀ọ́ fẹ́ra mọ́. Ó lè kò sí nǹkan tí ò lè ṣe, mi ò trust ẹ̀. Òun mo ṣe lọ bá pásítọ̀. Pásítọ̀ lè jẹ́ kó yé mi pé ó lọ́mọkùnrin kan tó máa ń bá mi, kí n wà careful fún. Nǹkan tí pásítọ̀ sọ fún mi lọ́dún yẹn yẹn, ó ní mo ṣe jẹ́ kó bá mi sùn mọ́, kó wá máa dó mi mọ́. Nígbà tó ẹ̀kẹta tó fẹ́ wá, Tó ní kò mọ̀, mo ní náà mi ò gbà. Ó ní láti pe landlord mi pé òun ò ní sanwó lé mọ́. Landlord mi lọ sọ fún mi kí n bẹ́ẹ̀.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́kàn ò ní wá bá ẹ mọ́, kò tiẹ̀ ní interest mọ́. Bọ̀ sórí àwọn ọmọ ẹ, wàá máa rí àwọn ọmọ ẹ, bọ̀ tó bá ti fi àwọn ọmọ yẹn fight ẹ, ó máa kò ní jẹ́ kó rí àwọn ọmọ yẹn mọ́. Because now òṣìṣẹ́dá ó ní kó kó àwọn ọmọ, but kò ò lè kó àwọn ọmọ torí ò lè look after àwọn ọmọ nísìn. But má fi àwọn ọmọ yẹn fight ilé ilé kan. Kó dẹ̀ sọ fún àwọn ọ̀rẹ́ tó o ní, sọ fún wọn wípé kó má dá sí ọ̀rọ̀ ẹ pẹ̀lú ilé kan. Má dẹ̀ fi má lọ open anything. Bóyá àwọn nǹkan tí mo fẹ́ yẹ kí n sọ ni mo rọra sọ fún ẹ yìí o. Má lọ open anything, má lọ fi nǹkan anything that has to do with Lẹ́kan open anything mọ́. Má lo orúkọ Lẹ́kan ní anywhere mọ́. Má forúkọ ẹ open platform, má forúkọ ẹ gba anything, má gbé kankan lórí orúkọ ẹ mọ́. Má play mọ̀nàfìkì lórí orúkọ orí pé mi ò fẹ́ lọ into detail torí mo láwọn evidences kan bọ́, mo ò fẹ́ kó síta. Má lọ lo orúkọ Lẹ́kan mọ́ fún nǹkan kan mọ́. Má forúkọ Lẹ́kan gba nǹkan kan lẹ́yìn Lẹ́kan mọ́. Má lọ open anything lórí Facebook lórúkọ Lẹ́kan mọ́. Má ṣe mọ̀nàfìkì pẹ̀lú orúkọ ẹ̀, má fìtìná tiẹ̀. Tó bá dẹ̀ fẹ́ lọ rí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ni kò face, kò bá wọn sọ̀rọ̀. Tó bá possible kọ́kọ́ ṣe, wọ́n máa ń ṣe supervised visit ń bí. Má fi àwọn ọmọ ẹ̀ fight ilé Lẹ́kan. Má wá gbọ́ o, Lẹ́kan ò jẹ́ ní owó o, àwọn ọmọ ẹ̀ ló ń tọ́jú, ó dẹ̀ ti káwọn ọmọ yẹn sọ́dọ̀. So má expect anything lọ́wọ́ Lẹ́kan, but má fi orúkọ Lẹ́kan gba anything mọ́. Má lo orúkọ ọgbọ́n, má lo orúkọ Lẹ́kan ní anywhere mọ́. Má lo orúkọ ẹ̀ ní any platform mọ́. Tó mọ̀ pé mi ò sọ̀rọ̀ débẹ̀, mo dẹ̀ gbọ́ tó dákẹ́, but mi ò fẹ́ túṣu désàlẹ̀ kòkò, but bí mo ṣe sọ yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. So Lẹ́kan máa aláwọ̀ ẹ kó lọ máa rí àwọn ọmọ ẹ, kó máa wò wọ́n ní school. Tíṣà máa wà níbẹ̀ tó bá fẹ́ rí wọn.
Okay ma.
Má bá wọn sọ̀rọ̀ lẹ́kan. Wo àwọn ọmọ ẹ, check wọn, ṣọ́ wà òkè. Má ìyàwó, má béèrè ìyá ẹ, ẹ̀gbọ́n mi yín kọ́, ṣó fún yín lóúnjẹ lánàá? Ẹ ṣé ẹ sùn lánàá? Ṣé ibo lẹ sùn sí? Kí ló fún yín jẹ? Ṣó nà yín? Má béèrè gbogbo nǹkan báyẹn lọ́wọ́ àwọn ọmọ. Fi àwọn ọmọ yẹn lẹ̀. Already nǹkan tẹ́yin méjèèjì ṣe, ó ti ń disturb àkọ́bí ẹ already. Ìwọ náà dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìkejì ẹ, ọmọ ẹ kejì. So o dẹ̀ mọ̀ pé Lẹ́kan kò ní fìyà jẹ àwọn ọmọ ẹ, torí ìwọ náà ti rin àwọn ìrìn kan tí ìyá ò gbọdọ̀ rìn.
Tí lẹ́kọ̀ọ́ bá lè Tí lẹ́kọ̀ọ́, mo mọ̀ pé lẹ́kọ̀ọ́ ò lè fìyà jẹ àwọn ọmọ mi. Ní ìmọ̀ ìyàwó ẹ̀ rí.
Ẹ ṣé òkè, ṣé kí wọ́n kọ́ àwọn ọmọ fún ẹ? Ṣé kí wọ́n kọ́ àwọn ọmọ? Hello, hello, ok, ní sùúrù, ní sùúrù. Ó dà yín pé ọ̀rọ̀ ìyàwó yẹn ló ń ṣe. Ṣé kí wọ́n kó àwọn, ní sùúrù Táíwò, ṣé kó ká àwọn ọmọ yẹn fún ẹ?
Lẹ́kọ̀ọ́ ò gbélé, ìyàwó ẹ̀ ló ń gbélé.
Ok, ṣé kí wọ́n ká àwọn ọmọ yẹn fún ẹ?
Rárá mà, nǹkan tí mò ń ṣe àtọ fún ni pé tó bá yẹ pé lẹ́kọ̀ọ́ nìkan ló ń tọ́ àwọn ọmọ yẹn, ló fèsì àwọn ọmọ yẹn, mi ní mind, mi ò mi ò mi ní máa sáré káàkiri pé mo fẹ́ ní access sáwọn ọmọ mi. Because tí mi ò bá sáré pé tí n bá ké gbajarè pé kó káyé gbà mí sìn, lẹ́kọ̀ọ́ fẹ́ ó ti brainwash àwọn ọmọ mi, kò fẹ́ kí n ní ó fẹ́ kí n di stranger lójú àwọn tí mo
Ẹ̀yin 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 ẹ̀yin, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ṣé kíní kí Lẹ́kan káwọn ọmọ? Torí Lẹ́kan mo kódà mo sọ fún Lẹ́kan pé kó fi àkọ́bí ẹ̀ sí boarding. Lẹ́kan láti máa sọ fún mi pé àǹtí Yínká, kò ń ṣe ojú tẹ fi wo boarding Naija tẹ́lẹ̀ ló wà ń sìn yìí o, òun ò lè lọ fẹ̀mí ọmọ òun jógí fà o. Okay, now ó ní pé torí pé ìyàwó Lẹ́kan wà ń bẹ̀, Lẹ́kan ò lè gba léèmí fọmọ ẹ̀. Ṣé kí Lẹ́kan kó àwọn ọmọ ẹ̀ fún ẹ?
Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ mọ́, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ mà. Nǹkan tí mò ń sọ ni pé ṣé bí mo ṣe ń sáré káàkiri yìí, ká tó bá yẹ pé mo mọ irú ìwà tí ìyàwó Lẹ́kan máa ń tó lè wù.
Ó lè mọ ìyàwó Lẹ́kan torí pé kò kì í ṣe ẹ̀gbọ́n ẹ̀, kò sí tó kọ ẹ pẹ̀lú ìyàwó ẹ̀. Fọmọ lọ́mọ lẹ̀, fi sílẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ mọ́, filẹ̀. Kí ló fẹ́ mọ ìyàwó ẹ̀ fún? Ó bímọ tiẹ̀, ó bí tiẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, ṣé kọ́kọ́ ọmọ ẹ fún ẹ? Àbí torí, okay, ṣé, okay now, ṣé torí pé, what are you trying to do? Hello? Hello, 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 what are you trying to do? Ní sùúrù, ṣé tó bá wá nítorí pé àwọn ọmọ ẹ wà nínú Lẹ́kan, ṣé kó léyàwó ẹ síta fáwọn ọmọ ẹ ni?
Mi ní kò lè.
Ẹ sọ kí ló ń try láti sọ? Ṣé kó kó àwọn ọmọ ẹ fún ẹ?
Nǹkan tí mò ń sọ ni pé mi ní kó káwọn ọmọ mi fún mi. Nǹkan tí mò ń sọ ni pé bó ṣe ń sọ pé èmi ń béèrè anything, mò ń béèrè kí lọ́wọ́. Nǹkan tí mò ń sọ ni mo ní ká ní kò ṣe pé mo mọ̀ ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mi ní mind, mi tiẹ̀ ní bọ́dà ara mi láti máa béèrè pé
Then stop. Tó bá ti mọ̀ pé, listen, o lè tó tí obìnrin bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó ń fi àwọn ọmọ ẹ̀ dọdẹ fún ìyàwó tó wà nulẹ̀ ni.
bá ọmọ sọ̀rọ̀.
Ó ń fi àwọn ọmọ ẹ̀ náà, ó agree pé ó máa ń béèrè àwọn silly questions lọ́wọ́ àwọn ọmọ yẹn. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ń dọdẹ, ó ń dẹ pàkútélé sílẹ̀ fún ìyàwó tó wà nulẹ̀. Tó o bá dẹ̀ ti ṣe fún lẹ́kọ̀ọ́, ó ní mò ń sọ gbagba ẹ̀ kó káwọn ọmọ ẹ̀ fún ẹ. That is it. Ìwọ̀nba tó bá dẹ̀ ní ni ò lè force ẹ̀ wàá sanwó school táyà. Ìwọ̀nba tó bá ní láti san ni, tí ò bá ní kò ní. Torí àwọn ọmọ yẹn wà ní sàkání ẹ̀ sìn ó ní, torí pé ọmọ ìyàwó ẹ̀ òun ló jẹ́ kó máa béèrè question. Tó bá ti continue bẹ́ẹ̀, kí lè kọ́ káwọn ọmọ ẹ̀ fún ẹ? Ìwọ̀nba tó bá dẹ̀ ní ni.
Lọ́wọ́ ọmọ o, mo ò kí ń béèrè question ní ọwọ́ àwọn ọmọ rárá.
Ẹ wá ní ẹ̀bùn sọ pé ò mọ̀.
Hope you are okay. Have you eaten? Nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ ọmọ nìyẹn.
Ẹ kí ló máa béèrè lọ́wọ́ ọmọ tó ń gbé? Máa gbọ́, ọmọ tó ń gbé lọ́dọ̀, listen, ọmọ tó ń gbé lọ́dọ̀ bàbá ẹ̀, kí làbọ̀rọ̀ máa béèrè pé "Have you eaten?"
Bó ṣe máa ń béèrè lọ́wọ́ mi náà, bó ṣe máa ń béèrè nígbà táwọn ọmọ mi wà lọ́dọ̀ mi nìyẹn. Tí lẹ́kan bá pè wọ́n, nǹkan tó máa ń béèrè lọ́wọ́ àwọn ọmọ mi náà nìyẹn nígbà tó wà lọ́dọ̀ mi.
Ok, ṣé kí lè kàn káwọn Ṣé kí lè torí mo fi pé ẹ̀yin èèyàn bá wa dá sọ̀rọ̀ ẹ̀, mo fi pé trouble maker ni ẹ.
Bí lẹ́kan ṣe máa ń béèrè lọ́wọ́ mi nìyẹn.
Ṣé kí lẹ́kan kó káwọn ọmọ ẹ̀ fún ẹ?
Rárá mà, rárá mà, mi ní kókó.
Jẹ́ kó kó wọn fún ẹ.
Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, mi ní kókó káwọn ọmọ mi fún mi.
Ó mo fi pé
kí sáà ní access sáwọn ọmọ mi ni.
Tó bá ní access àwọn ọmọ yẹn, tó bá fi àwọn ọmọ yẹn, tó bá fi wọ́n hunt lẹ́kan àbíyàwó lẹ́kan, ó máa kó àwọn ọmọ yẹn fún ẹ. Tó bá dẹ̀ ti kó àwọn ọmọ yẹn fún ẹ, o ò ní force ẹ̀.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Máa gbọ́, tó bá káwọn ọmọ yẹn fún ẹ, o ò ní force ẹ̀ pé ó ní láti sanwó school ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Kò ní ṣẹlẹ̀ o. Ní tó bá ní ló máa san fún ẹ. Wàláì, ní tó bá ní ló máa fún ẹ. Because bó ṣe ń sọ̀rọ̀ yìí, to be quite honest, mo ń rí ẹ bí troublemaker. Mo dẹ̀ rí, mo ń sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn ló ń gbọ́ wa nílé. Tí n bá sì sọ ẹ ṣẹgbọ́n, èèyàn kan tẹ̀ ti sọ she's a troublemaker, wọ́n ti ń kọ́ síbí báyìí. So o fẹ́ fún ìyàwó lẹ́kọ̀ọ́ ní wàhálà. Tó bá ti jẹ́ ìyẹn, kí lẹ́kọ̀ọ́ kó àwọn ọmọ ẹ̀ fún ẹ. Nǹkan tó bá dẹ̀ ní kó máa ṣe fún ẹ.
Mà, ẹ nǹkan ó ní tún ní nǹkan tí mo tún fẹ́ kẹ́ bá mi bá sọ. Ẹni kó ra fóònù fún àwọn ọmọ yẹn.
Ìwọ náà o ò lè sọ pé kó láíláí, o ò lè sọ pé no, o ò lè ní kó ra fóònù fún wọn. Ìwọ ní kó ṣiṣẹ́ kó ra fóònù fáwọn ọmọ ẹ, torí pé lẹ́kọ̀ọ́ ní kò fẹ́ bá máa gbọ́.
Máa ẹni yà máa lọ máa ra fóònù fáwọn ọmọ yẹn, máa dẹ̀ ra fíìmù sí. Mo ò fẹ́ máa mi ì fẹ́ máa pe nọ́mbà lẹ́kọ̀ọ́ mọ́ mi torí.
Ẹ máa gbọ́, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ìwọ ò ní sọ fẹ́mi pé kémi sọ fún lẹ́kọ̀ọ́ kó ra fóònù. Okó téèyàn bá nílé èèyàn fi ń dóyàwó ẹ̀. Lẹ́kọ̀ọ́ ò ní láti ra fóònù fáwọn ọmọ ẹ̀ because ilé náà dán pé ìwọ tó bá mọ̀ kó fẹ́ bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, ìwọ ra fóònù fáwọn ọmọ ẹ̀, kó dẹ̀ ra SIM sí i.
Nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní Ọlọ́run ò gbà ipe kí n máa pè sórí fóònù òun.
Ẹ because sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Tó bá jẹ́ mi náà ni, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ mi nígbà kó ní access àwọn ọmọ mi directly. Honestly, honestly, màá fẹ́ wà níbẹ̀ tó bá ń pe ọmọ, màá fẹ́ supervise call tó bá ń call ọmọ. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, mi ní jẹ́ kó pe àwọn ọmọ yẹn directly. Tó bá jẹ́ mi ni, màá fẹ́ jókòó síbẹ̀ kí n gbọ́ nǹkan tó ń bá àwọn ọmọ sọ. Á jẹ́ pé nǹkan tí ò ní da lé mi rú, tí ò ní da àárín mi àti ìyàwó mi rú. O ò ní kọ́ àwọn ọmọ, ò ní sọ nǹkan kan sí wọn lórí. Tó bá jẹ́ mi náà ni, tó bá jẹ́ mi ni, that is the truth. Mi ní parọ́ fún ẹ. Àwọn èèyàn wà ń bì báyìí tí bá yẹ pé mo ń ṣàbòsí, àwọn èèyàn wà bí tí wọ́n máa lè sọ̀rọ̀ bóyá mo ń ṣàbòsí àbí mi ò ṣàbòsí. Tó bá jẹ́ pé mi náà ni, mi nígbà torí bó ṣe ń sọ̀rọ̀ yìí, di ibi tí ọkàn ẹ lọ ni mi ìmọ̀ ìyàwó ilé kan, mi ìmọ̀ nǹkan tó lè kíní kan, mi ìmọ̀ kíní kan kíní kan. Wọ́n mọ̀ pé lẹ́kan ò lè fìyà jẹ àwọn ọmọ ẹ̀, ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Tó bá fẹ́ lọ rí àwọn ọmọ, kó lọ rí àwọn ọmọ ní school àbí kó pè wọ́n. Àwọn questions kan wà tí ò yẹ kó máa bi àwọn ọmọ léèrè tó bá fẹ́ wàhálà. Kò dẹ̀ lọ, kó bá dẹ̀ mọ̀ wípé kò tẹ́ ẹ lọ́rùn, lọ wá ṣẹ́kúṣẹ́ owó ẹ̀ kó lè káwọn ọmọ ẹ sọ́dọ̀. Lọ wá ṣẹ́kúṣẹ́ owó ẹ̀ kó lè káwọn ọmọ ẹ sọ́dọ̀. I'm telling you, kò ṣe kó bí a mo fi ṣẹnu ọkùnrin kò lè láti ilé ayé mi ni mo hate poverty. Mo ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àìníṣẹ́ lápá ló máa ń fìyà jẹ yín nílé ọkọ. Àìníṣẹ́ lápá ni. Tó kú obìnrin bá rí, ọkùnrin bá rí pé ó dágájíá, Ó dúró déédéé. Tó o bá dẹ̀ fìyà jẹ, ìwọ̀nba ló máa mọ, torí wàá bọ́ kúrò nínú pàkúté ìyá ẹ̀. Tó bá dẹ̀ wá rí ẹ, á rí ẹ báyìí, ó ti sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. I'm telling you, wàá bọ́. Tó o bá ti sinmi, tó o ṣàárẹ̀, tó o ń ṣiṣẹ́, wàá bọ́ nínú pàkúté ìyá yẹn níjọ́ kan.
Àmì mà.
Àìníṣẹ́ lápá ló fìyà jẹ. Ṣebí wọ́n ti rí 300,000 gbà lọ́wọ́ ọkùnrin kún? Èmi ò gbarú ẹ̀ rí. Mi ò gbà. Mo ti fẹ́ rí, mi ò gbá rí. Èmi ò gbárú ẹ̀ rí. Mi ì dẹ̀ sunkún ẹ̀ torí pé mo níṣẹ́ mi lápá. Àìníṣẹ́ lápá òun ló ń fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Mo ò sọ pé tóbìnrin bá níṣẹ́ kò ní sì ní jìyà ọ̀bọ. Ìyà yẹn, wàá mọ̀ pé ìyà tó lọ́jọ́ ni. Ó níjọ́ tí ìyà yẹn máa pín, ó níjọ́ tí ìyà yẹn máa pín. Èmi mo wà ń bìbà yìí sí, kó jẹ́ pọ́kùnrin kan tí ń fìyà jẹ mí nílé tẹ́lẹ̀, níbo ló ti fẹ́ rí mi nísìn? Kó tó sọ pé òun stretch apá ẹ̀, òun fẹ́ wá bá mi bí, á ti níbo ló ti fẹ́ rí mi? Ìyà yẹn, àìníṣẹ́ láwá ló máa ń fìyà jẹ yín. So lẹ́kọ̀ọ́ máa jẹ́ kó máa ní access àwọn ọmọ ẹ̀ bọ̀. Tó bá ti di pé access tó fẹ́ máa ní fún yẹn, ó fẹ́ máa ní ilé ẹ̀ lára, àbó fẹ́ máa ní ìyàwó ẹ̀ lára, kò ní sọ pé òun fẹ́ dandan pé kó má rí ọmọ ẹ̀ mọ́, but á gbé àwọn ọmọ ẹ̀ fún ẹ. Ó bá dẹ̀ ti lè yọ̀ǹda àwọn ọmọ yẹn fún ẹ, ibi náà la máa jókòó sí. Ò ní sọ pé dandan dandan kó sanwó school àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, kò ní lè ṣẹlẹ̀. Ìwọ̀nba tó bá ní ló máa fún ẹ. Wàá kọ̀ mọ̀ kó tún lọ tún ṣòkòtò ẹ̀ sọ. Tó bá ti ní lára débi tó fi àwọn ọmọ yẹn lẹ̀ fún ẹ, tó lọ́rọ̀ ó sọ pọ́rọ̀ yín wà ní court. Ṣé o dẹ̀ mọ̀ pé tẹ bá dé court, ọmọ ní kó káwọn ọmọ yẹn fún ẹ pé kò ní access sí wọn ni? Ṣé o lè dá wọn tọ́? Tó bá dẹ̀ push ẹ, tó bá gba àwọn ọmọ yẹn fún ẹ, wọn bá tó bá ní ló máa fún ẹ. Ò ní force ẹ, ò ní ṣé o mọ̀ pé ó sanwó school àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ń sìn, kò ní sọ mẹ́tẹ̀ẹ̀ta mọ́ o. Ò dẹ̀ lè force ẹ. Nǹkan tó bá ní ló máa ṣe fún ẹ. Ara àwọn ọkùnrin tó bímọ tí wọn ti ẹ̀sán kọ́bọ̀ tó yẹ pé obìnrin ló ń daṣe, ò ní force ẹ̀. So kó yá farabalẹ̀, kó jẹ́ kó bí ẹ tó àwọn ọmọ yẹn, kó move on. Ó ti move on, ìwọ náà move on. Àwọn nǹkan kan wà tí mi ò lè tú. Má dẹ̀ lo orúkọ Lẹ́kan fún anything mọ́, pé àwọn ọ̀rẹ́ ẹ̀ náà kọ́ má tag ẹ̀, kọ́ má sọ anything mọ́. Má lo orúkọ ẹ̀ níbì kankan mọ́. Ire o. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ gbé ọ̀rọ̀ wá fún mi, èmi ò ń ṣe ẹni tó máa gbọ́jọ́ ẹnìkan. Hello, hello sir.
Ẹ kálẹ̀ o.
Ẹ kálẹ́ sir.
Mo kàn fẹ́ sáré brief yín kankan nípa ọmọ tó ń sọ̀rọ̀ yẹn.
Ẹ sir.
Tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, kó rọra fi tí ara ẹ̀ balẹ̀, kó má bà yé àwọn ọmọ yẹn jẹ́, because nǹkan tó bó ṣe ń sọ̀rọ̀ yẹn, nǹkan tó ń plan lọ́kàn ẹ̀ ni pé ó fẹ́ make, ó dà pé kí wọ́n kéèyàn ṣe election, kó lose election, kó wá lóun fẹ́ make ìjọba ungovernable fẹ́ni tó win. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kó má da ilé Lékan rú, kó fi Lékan lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. Kò lágbára àti tọ́jú àwọn ọmọ yẹn, kò dẹ̀ ní any reason láti. Tó bá pín ṣe ló lọ sí court, court máa sọ fún yín pé Kó fọmọ́lẹ̀ torí kò lè take care àwọn ọmọ yẹn.
kán lọ kọ́ wọn fún.
Ọkọ ẹ̀ náà máa fún ní custody ọmọ because kò ní agbára láti tọ́jú àwọn ọmọ. Tó bá dẹ̀ jẹ́ pé ń ṣe ló lọ sí court, ohun tó sọ pé kán ra fóònù, ohun tó fẹ́ bọ́ ọmọ sọ̀rọ̀ ló yẹ kó lọ ra fóònù kó fún ọmọ wípé kí n lè má rí ẹ bá sọ̀rọ̀ o, gba fóònù yìí kí n má rí ẹ bá sọ̀rọ̀. Torí àwọn ọmọ yẹn lèmi ṣe pè yín o, kó má bà life àwọn ọmọ yẹn jẹ́, because tó bá ṣe débi tó jẹ́ pé ọmọ Lẹ́kan yẹn bá da ọmọ yẹn lẹ̀ fún, life àwọn ọmọ yẹn máa wà, life àwọn ọmọ yẹn máa dàrú ni, because number one, kò lè tọ́jú wọn; number two, Lẹ́kan máa abandon àwọn ọmọ yẹn fún ni.
O lè tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni.
So ó ní láti wà very very careful. Àìwà ìwà nǹkan tó bóyá nǹkan bó ṣe ń hùwà, bó ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tá à ń gbọ́ yìí, ó náà pé ìwà tó wù nìyẹn tí Lẹ́kan kan fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní láti tún wà ara ẹ̀ ṣe. Thank you very much.
Ẹ ṣé sà. Mi ìfẹ́ tú àwọn nǹkan kan ni, but èmi ò kí ń ṣe ẹni tí wọ́n lè gbé ọ̀rọ̀ wá wá bá tó dẹ̀ máa túṣu désàlẹ̀ kòkò. Yes, Lẹ́kan ó wà temperamental. Hello.
My dear àti Yínká TNT.
Ẹ kalẹ́ mà.
O ṣé o, tọ́jú wa o.
Ẹ ṣé
I'm one of your top fan o, Alájà Kọ̀kẹ́ Bákàrè.
Ẹ ṣé, ìyá mi, yóò dáa fún yín.
Mo ní ìdí ẹ̀pù ẹni o. Ọlọ́run àdá ọmọ sí ojú òní tiẹ̀ o.
Kí ni nǹkan náà? Kí ni help náà? Mo wà live mà, kí lẹ need mà?
Àwọn wà live. Ah, ẹ bá ṣe tán, ẹ bá ṣe tán, ẹ bá ṣe tán.
Okay.
Ẹ bá ṣe tán.
So hello.
Hello, ẹ kú ètò.
Hello, ìyá mi.
Hello, mo kàn ní kí n bá yín dá sí ọ̀rọ̀ yẹn ni.
Ẹ ṣé mà.
Ẹ tí Táíwò bá ń gbọ́, kí Táíwò máa dúpẹ́ títí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tán fẹ́ kán wà ní ṣùtì ẹ̀ kán ti ẹ̀rọ ọkùnrin tó lóun máa kó àwọn ọmọ ọmọ máa tọ́ wọn. Ó wá rí ọkùnrin tó fẹ́ bẹ́ẹ̀ tọ́mọ. Kì í ṣe bóyá pé ògbẹ́jọ́ tó ti wá rò tó ti ń rojọ́ yìí, ó ẹ bá sọ pé à tẹ bá rá ọmọ yẹn, tẹ bá rí bó ṣe ń lù wọ́n. Tẹ bá rí bí ìyàwó yẹn ṣe máa treat wọn,
Ó dẹ̀ sọ gbogbo ẹjọ́ tó rò, ọkùnrin yẹn ò dá, ọkùnrin yẹn ò dá, ó dẹ̀ ń bẹ́ẹ̀ tọ́mọ mẹ́ta, kò dá, kò dá, kò dá, ó burú, Táíwò.
So mo mọ̀ pé kò sẹ́ni tó máa jẹ́ pé méjì obìnrin ò sí ẹni ta nà lára ń ta, ara ló ń ta ẹ́, àmọ́ o ti jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Bọ̀bọ́ ọkọ ẹyẹ mi ìrántí orúkọ táwọn pè, ó ti fi ìkẹ́, ó fi kẹ́ ẹ, ìwọ kan ò wá kẹ́ra ẹ. O ò já nígbà tí ó yẹ kó o já, kó o fi méjì mú mẹ́ta, kó o rí 25. Ó wá ń ké kiri nísìnyí. Àwọn obìnrin tó ń bá lò níta, táwọn yẹn tán help ẹ̀, tí ó bá fún wọn ní kọ́bọ̀ tán sọ́ di nǹkan tó dáa, ó wá gbé sílẹ̀, ara wa ta ẹ́. Obìnrin bíi tiẹ̀ lèmi náà, mo mọ̀ pé ìfẹ́ ló ń ṣe ẹ́, àmọ́ ìfẹ́ tó ní sí ẹ, tọmọ yẹn dẹ̀ fọwọ́, ọkùnrin yẹn fọwọ́ fẹ́ lù ẹ́. Alexa, go home. So tó fọwọ́ fẹ́ mú ẹ, o ò gbà á. So tí obìnrin yóò bá ti fìyà jà wọ́n mọ́ ẹ, lọ́ra fi àwọn ọmọ yẹn lọ. Tó bá lọ síbẹ̀ gan, máa ní kó bẹ́ẹ̀ kíyàwó yẹn ni.
Exactly, olóòmọ̀ wọn obìnrin yẹn ó accept ọmọ ẹ mẹ́ta, ọkùnrin yẹn dẹ̀ ń tọ́ àwọn ọmọ mẹ́ta pẹ̀lú méjì tíyà mẹ́rin márùn-ún. Táíwò ò dáa, ó yẹ kó lọ máa ṣọpẹ́ ni. You are not a good woman. Ọmọ mẹ́ta ó ń bẹ́ẹ̀ tó, ó kó gbogbo wọn sí school pẹ̀lú ọmọ méjì tiẹ̀. Ah, ó wá ní o fẹ́ Wo ọkùnrin tó yẹ kó lọ máa forí balẹ̀ fún ni.
Ọkọlọkọ ẹ o.
Obìnrin tó dẹ̀ fẹ́ sílé, obìnrin ọmọ kékeré dẹ̀ ni tó fẹ́, ó dẹ̀ gbà pẹ̀lú ọmọ mẹ́ta, àwọn márùn-ún lọ́wọ́ ònìkan. Ó ṣe kò ṣe, obìnrin yẹn abẹ́ dá sọ̀rọ̀ ọmọ ẹ̀. Ó yẹ kó máa kọ sára sóbìnrin yẹn ni, kó wá lọ mú iṣẹ́ ẹ̀. Kí ló fẹ́ ṣe fọ́mọ tó bá rí sí o lè o kò sí nǹkan tó lè ṣe fún wọn, o ò lè dátọ́. Tó bá ti ní wọ́n lára jù, wọ́n máa kó ọmọ ẹ̀ fún ẹ. Tó bá dẹ̀ ti ká àwọn ọmọ yẹn fún ẹ, o ò ní fipá mú Táíwò, o ò ní fipá mú lẹ́kọ̀ọ́ pé dandan dandan ó láti sanwó school ọmọ mẹ́ta, kò ní san. Ìwọ náà wàá mú kan bẹ́ẹ̀ ni, kó ti mọ̀ pé wọ́n fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ ló fi tú àyè àwọn ọmọ yẹn ṣe. Ìwọ ló fúnra rẹ̀ tú àyè àwọn ọmọ yẹn ṣe. Obìnrin míì tí ẹ̀ ń wá pé kọ́mọ kó ọkọ gba ọmọ lọ́wọ́ òun, kó fi òun sílẹ̀, kó gba ọmọ lọ́wọ́ òun, kó fòun sílẹ̀, òun á tọ́jú àwọn ọmọ òun, kó ṣàfòun sílẹ̀, kó gba ọmọ bí ò tiẹ̀ fẹ́ òun mọ́. Ó bẹ́ẹ̀ gba ọmọ mẹ́ta. Àwọn mo ń sọ fún bọ̀bọ́ yẹn lánàá, mo ní kó fọmọ sí body. Ó náà ti nǹkan, ó ní mi lè fọmọ yẹn sí body nù. Ó ní ah, irọ́ o.
Hello, good evening.
Good evening.
How are you?
I'm good.
Thank you. Someone give me your number.
Hello? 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 Hello?
Hello, ma, ẹ kúrọ̀lẹ́ máa ti ń ta.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma, ṣe ẹjọ́ máa ṣe mo lè dá sétò yẹn?
Mo ń gbọ́ o, torí à ń lọ sí the other topic. Mo mọ̀ pé yẹn àwọn èèyàn wọlé dáadáa sí.
Ok ma, mo kàn fẹ́ sọ fún woman yẹn pé kán ní sùúrù because nǹkan tó wà nílẹ̀ yìí, wọn ò lè dá ṣe. Àwọn fúnra wọn ti already fuck up in so many ways, tẹ́ pé so many things tẹ́ pé kò ṣe sọ síta. So kán accept fate wọn. Ọlọ́run ti fún wọn ní bọ̀bọ̀ yẹn, wọn ò mọ́ lò. Ẹlòmíì dẹ̀ ti bá wọn lò.
Ó ti gbà á.
Kọ́ máa dúpẹ́ lọ́lọ́run pé woman yẹn tẹ̀tún jẹ́yàn tó dáa. So gbogbo ariwo tó ń pa, gbogbo ìjà yẹn kò lè solve nǹkan tó wà nílẹ̀, kò lè solve anything. You should just calm down. Wọ́n yẹ kí everything máa lọ bó ṣe ń lọ, kọ́kọ́ wọn dẹ̀ balẹ̀, káwọn náà dẹ̀ máa fàdúrà ran bọ̀bọ̀ yẹn lọ́wọ́. So nǹkan tí wọ́n ní
I'm telling àdúrà ni bọ̀bọ̀ yẹn need because obìnrin mi kò ní gbà kó kó ọmọ mi, kò ní gbà kó kó wá sínú ilé fóun. Á sọ fún ẹ pé òun ò gbà, kò dé sí nǹkan tó máa ṣe, but ó accept ọmọ mẹ́ta pẹ̀lú àwọn adúrúwà.
Àti gbogbo nǹkan tó ṣe. Ẹ jẹ́ ká fi débẹ̀. Anyway, mo ṣe update kan síta láàárọ̀ yìí. The number to call is +44 7404851234. Mo ṣe update yẹn wípé ẹnu oko mọ́ àárín oko àti gbogbo ara oko, èwo gan lobìnrin gbádùn jù? Èwo lobìnrin gbádùn jù? Àwọn kan wá lọ sọ lórí platform mi, àti kákílẹ̀ fẹ́ gan-an, báwo ni tá bá ní pé tá bá rí gbogbo ẹ̀ mọ́ ẹ̀ sọ̀rọ̀, tá bá ṣe kinní kan ẹ̀ ṣe kinní kan. Tẹ bá mọ bí mo ṣe máa ń sọ̀rọ̀ láti ilẹ̀, mo máa ń sọ pé kò sí bó kó ṣe lè tóbi tó. Mo ní first 3 inches ní obìnrin need. Mo ní ẹni oko tó ẹni tó bá ti ń dó obìnrin, tó o ti rí gbogbo kó bọ́ inú òbò obìnrin, kò lè gbádùn ẹ̀. Tí o bá ti ń fún obìnrin tó ń dó ní suspense, pé bóyá tó bá ń dó wọn lọ́wọ́, tẹ́ pé bó ṣe ń dó wọn lọ, jẹ́ kí n pin number ẹ̀. Tó bá ń dó obìnrin lọ́wọ́, bó ṣe ń dó obìnrin lọ, ó láti fún obìnrin ní suspense in such that tó bá ṣe débì kan, bó ṣe máa fi rí gbogbo okó wọnú òbò yẹ kó láti bóyá one off ni ibi tip orí okó. Ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ open kínní pé àárín okó àti kí okó wọlé pátápátá, èwo lobìnrin gbádùn jù? The number to call is +44 7404851234. First five obìnrin, wọ́n máa gba gift lọ́wọ́ mi. The number to call, ẹ jẹ́ kí sáré pé ẹni yìí. The number to call is +44 7404851234. Pé èwo lobìnrin gbádùn jù? Ṣé kí wọ́n rí mọ́ ni, àbí kí wọ́n kọ̀ rọra kó kán rí wọnú ẹ̀, àbí kó rọra dé half? Èwo ni obìnrin gbádùn jù nínú méjèèjì? Hello?
Hello, good evening. Sorry, maybe the connection is not good.
What happened? What do you want?
Yeah, someone gave me your number.
So what happened? How may I help you?
It's about my husband is sick. He got a stroke, and I was chatting with one man, is my friend. Then he gave me your number that you can help me with someone.
Can I talk to you later, please? I'm in the middle of something now. Thank you.
Yeah, no problem.
The number to call is +44 7404851234. Èwo lobìnrin gbádùn jù? Kí wọ́n rí gbogbo ẹ̀ mọ́, àbí kí wọ́n kọ̀ ra ṣe lóní fẹ́rẹ́fẹ́? Èwo la gbádùn jù? Ẹ jẹ́ ká jọ sọ. Mi ì fẹ́ pẹ́ lórí ètò yìí o. The first five obìnrin tó bá kọ́ pè wọlé, mo mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ kọ́sìn, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wọlé. Kí ni ẹni yìí pè mí fún? Oh God. Hello?
Hello.
Hello. Èwo lẹ̀yin gbádùn jù nínú kọ́ rí mọ́?
Hello, aunty.
Èwo lẹ gbádùn jù nínú kọ́ rí mọ́ àti kó dé half?
Ah. Ibi orí ẹ̀ yẹn, the first 3 inches yẹn, ó máa ń mad gan.
Báwo náà ṣe máa ń lò fẹ́yìn?
Ah, tó bá
Mo ń gbọ́.
Ó máa ń mad gan. Ẹ̀ tó bá ti rọra wọlé bẹ́ẹ̀ tí ò dé sàlẹ̀ tán, bíi pé wọ́n suspend ẹ̀ láàrin méjì yẹn, ó máa ń fúnyàn ní àwọn feelings kan tí wọ́n máa fi pé èèyàn wish pé kó lọ kó lọ, but ní in between yẹn, ó máa ń crazy gan.
Bọ̀ tó bá ti wá dé, tó bá ti dé stage kan fún yín.
Tí wọ́n máa mú lọ, kó máa tẹ̀ lọ sísàlẹ̀ bẹ́ẹ̀, kó máa jẹ́ kó dé sàlẹ̀, kó suspend ẹ̀ halfway. Ah, ó ní bó ṣe máa ń ṣe lára èèyàn.
Tó bá ti dé stage kan, ṣé ẹ kí ń request pé kí wọ́n rí mọ́ kó wọlé tán?
Ìfẹ́ máa enjoy jù nìyẹn. Say exactly what I'm trying to say. Tó bá ti suspend ẹ̀ láàrin méjì yẹn, bí the first 3 inches wá ti wọlé yẹn, èèyàn wà máa wish pé èèyàn tẹ̀ máa ready mọ́ pé kó dé sàlẹ̀, kó dé sàlẹ̀. So ibẹ̀ yẹn ló ti máa ń dùn jù.
Báwo wá ní first 3 inches yẹn ṣe máa ń rí lára yín?
Tó máa ń fúnyàn ní feelings kan nìyẹn.
Báwo ni first 3 inches yẹn ṣe máa ń rí lára yín?
Ah, mi lè explain ẹ̀. Ó máa ń fúnyàn ní àwọn sensations kan, like you want to, ah, pé jẹ́ kó dé sàlẹ̀, but ibi tíyàn ti máa ń enjoy ẹ̀ gangan gan yẹn, sensation yẹn máa ń crazy gan.
Ìgbà wo lẹ dókọ̀ gbẹ̀yìn?
Ah, ó ṣe díẹ̀ ná, ó ṣe díẹ̀ ná.
Á ti tó how many months?
A ti ń faraságbà díẹ̀ díẹ̀ náà, bọ̀ tíyàn ti máa ń like I'm going to be 66 very soon.
52?
66.
Ah ah, ohun yìí sì ń já kéré. Ẹ fún wa ní ringtone. Ohun yìí sì ń já kéré bí ọmọ 40.
Tẹ́ bá máa kúrò lórí platform yẹn, àwọn èèyàn gan máa pè mí pé kí n bá wọn fún, kí n fáwọn ní nọ́mbà yẹn, fún mi ní ringtone. Hello? Oh my God. Kí ni wọ́n ti tán? The number to call is +44 7404 851234. Hello? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo kọ̀ tẹ̀ ni? Ẹ má bínú. The number to call is +44 7404 851234. Hello? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Hello?
Hello, ìyá mi. Èwo, báwo ni, èwo lẹ̀yin gbádùn jù? The first 3 inches àbí kán rí gbogbo ẹ̀ pọ́n?
Mi ò ní parọ́, at some point mo máa ń fẹ́ kọ́ rí gbogbo ẹ̀ mọ́, but bọ́n bẹ́ẹ̀ ni tó kọ́kọ́ sọ̀rọ̀ ní ti sọ̀rọ̀ tí má ṣe àfiwé asán, first 3 inches yẹn, especially tó bá jẹ́ doggy yẹn, ṣe ọ̀gbọ́n, tó bá jẹ́ doggy, ọkùnrin ló ní gbogbo space yẹn, òun ló máa rí tán. So èmi kàn máa feel ẹ̀ ni. Tó bá dẹ̀ máa rí mọ́ tán, mo máa mọ̀ tó bá ti rí mọ́ tán because máa feel ara ẹ̀ ní ibi fùrọ̀ mi.
Ebo ibo lẹ ti máa ń feel ẹ̀ jù? Ṣé first 3 inches lẹ máa ń feel ẹ̀ jù ni àbí tó bá rí mọ́ tán?
First 3 inches yẹn ni. Tó bá wá fẹ́ wọlé tán, mọ́ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ mi ìfẹ́ máa padà sẹ́yìn ní sóyè, tó bá wá fẹ́ wọlé tán yẹn ni màá máa feel pé kó rí mọ́ tán bọ̀. Gbà mí, mo máa ń fìdí mi gbà fún ara mi.
Báwo lẹ ṣe Báwo lẹ ṣe máa ń fìdí gbà?
máa fi ìdí mi gbà?
Ẹ sọ fún mi, ẹ jọ̀ọ́, torí mi ò tí ì mọ̀
style. Mo máa sún di lẹ́yìn fún mi, tóun bá ti ń gbé bọ̀ nínú, máa sún di lẹ́yìn fún sódà á wọlé tán fún ara ẹ̀ ṣáá ni. Ṣé àgbọ̀n máa, èmi máa ń fẹ́ ní kí n má parọ́, èmi máa ń fẹ́ kọ́kùnrin máa ẹ̀mọ̀ kó máa fast lórí mi, kó máa jack mi dáadáa. Èmi máa ń fẹ́ kọ́kùnrin jack lórí mi dáadáa.
Kó máa slam yín dáadáa.
Kó dó mi ní, yes, mo máa ń fẹ́ bẹ́ẹ̀. Mo máa ń fẹ́. In fact, I always request for more
Kí wá ní size yín?
Size mi as how?
Kí ni size oko tẹ fẹ́, tẹ máa ń like?
Mi ò mọ size oko o, bọ̀ kó gùn, kó ní ṣe dáadáa, kó rí ẹ̀dẹ́ kádé orí ẹ̀dẹ́ ládé lórí bọ́kọ̀ mi ṣe ní ìyẹn.
Ok, lọ́dọ̀ tí
Ọlọ́run bá mi ṣe nígbà.
Ok, ọkọ yín ní oko tó dáa.
Ó ní oko, ó dẹ̀ ga. Ọlọ́run bá mi ṣe. Èmi náà kọ́kọ́ ń ṣe ìfowópamọ́ máa ń ní àwọn tó bá ga yẹn nígbà míì wọ̀n sí ní ìbọ̀. Ọlọ́run bá mi ṣe, ó ní. Nǹkan tó ń náà kọ́kọ́, because bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dé ń wá à ń ríra, à ń ríra ni.
Ah, mo dẹ̀ fẹ́ ní kẹ́ fún wa ní ringtone o, wọ́n ti wá pè láti Amẹ́ríkà. Hello?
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 Oh, I think this is just to appreciate you and I enjoy program yìí.
Ẹ ṣé sà.
Ẹ má jẹ́ àlè padà sẹ́yìn mi, ọ̀rẹ́ mi ní advice kékeré kan fún lady tí wọ́n kọ́ mọ fún, ó kọ́ mọ fọ́kọ yẹn ni. Bẹ́ẹ̀ni mo pẹ́ ti kọjá bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ìsinmi tó padà sẹ́yìn.
Ẹ ṣé sà. Oh, the number to call is +44 7404 851234. Mo fẹ́ kí àǹtí yẹn fún wa ní ringtone ni. Ah, ẹ má pè padà lórí lady yẹn mọ́, àti sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa bá ètò ìní ìkan lọ kàtẹ́. Hello sister, ẹ fún wa ní ringtone jàre, èèyàn kan ló já yín dànù.
Ẹ fẹ́ bá mi jẹ́ abẹ́ mi ọkọ mi ò sí nílé rẹ, má dá.
Kò má dà, mi ò lè jí yín lẹ̀ náà. Ẹ lè pè wọ́n lórí fóònù nígbà tẹ́ pé olówó orí yín ni. Ẹ fún wa ní ringtone. Irọ́, ẹ má ṣe ah èlò èlò fún mi o. Ẹ fún mi ní ringtone bẹ́ẹ̀ ni pé wọ́n ń do yín lọ́wọ́. Ah.
Èmi máa ń sọ̀sọ̀ púpọ̀, máa ń ní gé o ṣe ọkọ mi, ó tó mi jọ dómi sí, ó yá dómi dáadáa jọ, ó yá má dómi, a ò ṣe ọkọ mi, a ò ṣe, a ò ṣe. Mo ṣe ń ṣe ń tèmi nìyẹn, ṣé mo ti tó ti tó, ẹ má jẹ́ ń ṣe, ẹ má ṣe mí léṣe sí.
Okay. The number to call is +44 7404 851234. Mi really fẹ́ pẹ́ lórí ètò yìí. Jẹ́ kí n pè ní yìí. Hello aunty, màá pè yín padà. Mo rí miss call yín sí, màá pè yín padà. All right, yeah. +44 7404 851234. Ṣé kò ṣe pé bíyà Anyway, before that, Jolacom Aesthetics and Academy, fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ look after skin yín, tẹ́ fẹ́ look after ojú yín, tẹ́ fẹ́ look after, bóyá ẹ fẹ́ gba anti-aging, ẹ̀yin tí ẹ pé bóyá 49, 50 plus, tó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kó wọ̀n lára yín. Hello?
Hello.
Hello, ya, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Hello, Sister Yín.
Sir?
Sister Yinka.
Sir?
Ẹ kì à ń gbádùn ètò yìí, Nàìjíríà láti ń pè ọ́.
Ẹ ṣé.
À ń enjoy yín gan.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fún yín ṣe.
Ẹ ṣé gan. Tí ẹ dẹ̀ fẹ́ kí age yẹn kó wọ̀n lára yín, ẹ kàn sí iléeṣẹ́ Jolacom Aesthetics and Academy ní 417 Old Kent Road, SE1 5EQ, 417 Old Kent Road, SE1 5EQ. Bàbí kẹ́ pè wọ́n sórí nọ́mbà yìí, 09079501. Hello, hello.
Hello.
Yeah, kí lẹ fẹ́?
Hello.
Kí lẹ fẹ́, sà?
Hello, ma.
Yeah, mo ń gbọ́ yín. Hello.
Hello, àti Yínká.
Sà.
Ẹ káàsán o.
Ẹ káàsán, sà.
Kẹ́ni ló ń pè láti Amẹ́ríkà.
Ok.
Àmì sọ ní kí n kí náà lè à ń gbádùn sí i.
Ẹ ṣé gan. Hello, hello. So ẹ pè sí orí nọ́mbà yìí, 07950195248, 07950195248. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ control age yín, tẹ́ fẹ́ kójú yín smooth. Hello.
Hello, ma.
Yeah.
Àǹtí Yínká, láti Manchester láti.
Ẹ kí lẹ fẹ́?
Àní kò sẹ́nu ọkọ mọ́ lórí Ṣàbáríkòlò ní Manchester.
Ok, ẹ sì máa browse níbẹ̀, ẹ réyàn bẹ́ẹ̀. Ẹ má pè mí fún relationship, ẹ lọ sórí shabarikolo.com, is there. Tẹ́ ẹ bá ríyàn ní Manchester, ẹ ṣàríyàn nílùú mi. Ní mo ní a lot on my plate ju pé kí n tún máa ronú bí mo ṣe máa wáyàn lórí wáyàn fún yàn lọ. Anyway, mo ń fẹ́ obìnrin 50 plus tó lè date 62, obìnrin 50 plus tó lè date 62, obìnrin 50 plus tó lè date 62. Ẹ má hesitate láti kàn sí mi. Irú àwọn èèyàn kankan bẹ́ẹ̀ yẹn tó bá wá bá mi ní kọ̀rọ̀, máa ṣe fún wọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gba anti-aging, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ look after your skin, you want to look after your face, you want to do facials, you want to look after your lines, ẹ kàn sí iléeṣẹ́ Jolacom Aesthetics and Academy. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí is 07950195248, 07950195248. Ẹ pè sí orí nọ́mbà yẹn. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ òun ni wọ́n máa ń ṣe ń bẹ̀. And number, no, yeah, address wọn ní 417 Old Kent Road, London, SE1 5EQ, 417 Old Kent Road, London, SE1 5EQ. Gbogbo ẹ̀yin náà tẹ́ fẹ́ ra ilẹ̀ Danabit Home and Properties, ẹ jọ̀ọ́, ó sì ń tà ní wàràwàrà. Ẹ kàn sí mi ní +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó, máa get back sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ sì lè sanwó, wọ́n sì ń tà. Àbí kẹ́ pé Danabit sórí +2347044433316, +2347044433316 fún Danabit Homes and Properties. Jolacom, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ń lọlé fún summer, ẹ kàn sí number 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos. Number 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos, fún ibi tẹ́ bá fẹ́ dé sí apartment tí ó dẹ̀ yẹ pé 24/7 light ni. Àwọn ní gym, wọ́n ní swimming pool, security wọn ó wà on point. Àwọn tó dẹ̀ ń bá wọn ṣiṣẹ́, they are highly professional, wọ́n dẹ̀ máa look after yín. So ẹ kàn sí wọn ní number 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, Lagos. And the number to call them on ó ní 09025252461, 09025252461. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ìṣe àlọ, màá tún padà wá. Ire o, ó dàbọ̀.